Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ justice for Mohbad, nǹkan míì tó ṣẹlẹ̀ lónìí o. Madam Jesse Bukky ó tú pẹ́tẹpẹ̀tẹ àṣírí, ó sì sọ dẹ́ndé ọ̀rọ̀ lónìí. Ẹ̀yin èèyàn, ẹ súnmọ́ bí o, ẹ súnmọ́ bí o, mo fẹ́ ká jọ gbọ́ ilé yìí. Now, kí ló ṣẹlẹ̀ táwọn èèyàn fi ń ṣe báyìí náà lórí òkú ọmọ ọdún 26, just 26 years, tó wá dà báyìí? Why táwọn èèyàn fi ń ṣe báyìí? Now, mo fẹ́ kẹ́yìn èèyàn súnmọ́ bí. Bẹ́ẹ̀ bá gbàgbé, ìgbà tí justice for Mohbad tó bẹ̀rẹ̀, tó dé level kan, oríṣiríṣi àwọn èèyàn ń gbórí wọlé, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìṣẹ̀lẹ̀ ń ṣẹlẹ̀. Kò pẹ́ kò pẹ́ yìí, kò tí ì pẹ́ púpọ̀ jù, ọdún yìí náà ní tí ò tí ì pẹ́ jù ní alàgbà Yomi Fábíyì náà gbórí wọlé wípé àwọn náà ní nǹkan táwọn fẹ́ contribute, tó fi di pé wọ́n lọ lé Mohbad pé àwọn fẹ́ ṣe research, àwọn fẹ́ ṣe investigation lórí àwọn nǹkan kan. Ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ yìí tí ń bá bòmí yọ, ẹ ń bá wà lórí TikTok, ẹ mọ̀ pé mẹ́wàá ń ṣẹlẹ̀. Ṣùgbọ́n kí ló ń ṣẹlẹ̀ gangan? Gbogbo ẹ̀ pátápátá ni Madam Jesse Bukky ló ṣàlàyé lẹ́yọ kọ̀ọ̀kan. Ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn ó involve alàgbà Yomi Fábíyì. Èèyàn kan ń bẹ tí wọ́n ń pè ní Uncle Ayọ̀, tó jẹ́ kan nínú àwọn ẹbí bàbá Mohbad, ó involve wọn. Ọ̀rọ̀ yẹn involve àwọn èèyàn tó pọ̀, torí fídíò ọ̀hún gùn díẹ̀. Ṣùgbọ́n tó dá mi lójú, tó yé mi yéké ni wípé, bí mo ti máa ń sọ from time to time ni wípé ó lè yá o, ó lè pẹ́ o, ìdájọ́ òdodo máa wáyé. Now, àwọn bàbá dẹ̀ máa ń sọ̀rọ̀ kan wípé tẹ́gùn bá ti débi hìn tó ń dùn yàn, ó ti fẹ́ yọ nìyẹn. Now, ṣẹ́rí level tá a dé yìí, madam yẹn dé level kan, ó níbi tá a dé yìí, torí pa ti ń súnmọ́ bí tí ìdájọ́ ti fẹ́ wáyé. Ẹ má gbàgbé autopsy result, gbogbo ẹ̀, toxicology ó ti dé tán. Òun wá ní gbogbo eléyìí wá ń ṣẹlẹ̀ bí ìgbà táwọn kankan mọ̀ọ́mọ̀ orchestrate eléyìí láti cause a distraction. Ṣùgbọ́n Madam Jesse Bukky ó address gbogbo ọ̀rọ̀ yìí, gbogbo àwọn àṣírí tó sì wà ń díẹ̀, gbogbo ẹ̀ pátápátá ni wọ́n kó jáde pẹ̀lú àwọn evidence. Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ á jọ farabalẹ̀ wo fọ́nrán yìí. Ẹ mọ̀, nǹkan tí ó bá já síbi tó dáa náà tẹ́lẹ̀, ìgbà míì ó lè fẹ́ ní gbágun gbàgun gbágun gbàgun, ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́ yìí ńkọ́, ìbìrè ló máa já sí. Mo gbóṣùbà káre fún Madam Jesse Bukky fúnṣẹ́ takuntakun tí wọ́n ń ṣe. Uncle Ayọ̀, gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀ tẹ́ ẹ̀ dákẹ́ 24/7, tẹ́ ṣáà ń pariwo pé a gbọ́dọ̀ mọ̀ tó ṣẹlẹ̀ sí Mohbad. Lágbára Ọlọ́run, ẹ nìkan kú òjijì lọ́mọ, tọmọtọmọ, tẹbí tará, tayataya, ẹ kú iṣẹ́ takuntakun. A ti súnmọ́lé o, ẹ má jẹ́ kí a gba ohunkóhun láàyè kó distract wa. Madam Jesse Bukky, ẹ kú iṣẹ́ takuntakun. Ẹ jẹ́ kí n gbé fọ́nrán yẹn wọlé. Ẹ̀yin èèyàn, ẹ máa bá wa share fídíò yìí, ẹ jẹ́ ó dé gbogbo àwọn ibi tó yẹ kó dé, kí atótónu mi kó lè yí ẹ̀yin wa. Fọ́nrán ọ̀hún gangan òun lélẹ̀, fọ́nrán rẹ̀.
Ó lọ explain fún gbogbo wọn bẹ́ẹ̀. Wọ́n dá owó fún bí ṣe gbọ́, ₦800,000 ló dá fún, ₦800,000. Gbogbo wọn jọ ń ṣe ni, àwa kàn ń wò wọ́n látọ̀ọ̀kan ni. Ṣòye yín? Kí lẹ̀ lówó tán dá fún yẹn? Àwọn investigation tó lóun fẹ́ ṣe. Am I communicating? Ìgbà táwọn yẹn wá dáwó fún, ṣe ń gbọ́, ó wá kúrò. Ó dàbí nǹkan tó jẹ́ kókó kí lady tó wà ní Dublin yẹn kó kọ́kọ́ bàjá nìyẹn pé kí ló dé tó ṣe ń lọ sórí social media kiri, tó lọ ń béèrè owó? Owó tó sọ pé o fẹ́, wọ́n ti dá fún ẹ lọ́dọ̀ àwọn. Kí ló dé tó ṣe ń lọ kiri? Ibẹ̀ ló ti kọ́kọ́ ní problem pẹ̀lú lady tó wà ní Dublin yẹn. Ṣó ti yé yín? Ó wá tún take several seats. Ṣó yé yín? Ó wá lọ sọ́dọ̀ bọ̀dá Láti. Ṣé gbogbo yín rántí pé ọ̀dọ̀ bọ̀dá Láti ló ti lọ sọ pé àmà ṣàbẹ̀ pé appeal náà ló fi bẹ̀rẹ̀? Ṣe rántí? Ṣe rántí? Appeal yìí náà ló fi bẹ̀rẹ̀. Ẹ mọ̀, ó bẹ̀rẹ̀ sí ní condemn àwọn legal team. Ṣe rántí? Ó bẹ̀rẹ̀ sí ní condemn legal team. Legal team ò ṣe dáadáa. Mo dẹ̀ máa sọ kíní kan, ó ti wo ibi tó jẹ́ pé òun lè wọlé sí wọn lára ní ṣọ́ wá sí platform tèmi àgbáláyè. Ìjọ kan ta gbàláyè ni pé ẹ̀yin tẹ́ ń comment náà sọ pé ó ṣe báyìí, ó ṣe báyìí, wọn ló kẹjẹ kó wá bí ká no. Ó tiẹ̀ wá comment ní. Ṣe rántí? Àpé ibi tí mo ti ń ṣe show, ó wá ń comment, We are doing rally tomorrow." Ṣe rántí? Bọ́bọ́ yìí ti 19 ní bó ṣe wà yìí.
Ó wá ń comment sọ́dọ̀ mi ní ọ̀hún tìgbà tó get distraction mi. Ṣe rántí? Ṣe rántí? Mo wá bó ṣe wá ń kọ kíní yẹn, à mo wá wò pé à bọ̀bọ̀ yìí ti wá ń bí. Ó kí mi, mo kí, mo dẹ̀ ní ó ti wá ń bí o. Ó wá bẹ̀rẹ̀ sí ní type. Ṣe rántí? Ó ní kó lọ follow òun. Ṣé gbogbo yín rántí? Mo dẹ̀ polówó ẹ̀ bí yàgbà tó wà lọ́dọ̀ àwọn ti Dublin yẹn, bí yàgò sọ pé kó lọ follow òun, mi mọ̀ ọ̀dọ̀ mi bí ṣe wá ń type yẹn, ó type sílẹ̀, ó ní kó lọ follow òun lórí TikTok. Ṣẹ̀dẹ̀ rántí? Èmi náà ọ̀dẹ̀, mo sáré sọ fún gbogbo yín, mo ló yẹ lọ follow ẹ̀, he is doing a good thing. Ṣe rántí? Tí mi ò dẹ̀ mọ̀ pé ó níbi tó ń bá ọ̀rọ̀ lọ. Ìjọ yẹn náà, ó tún sọ̀rọ̀ ń pa owó, gbogbo iṣẹ́ táwọn ń ṣe yìí, owó làwọn need, owó làwọn need. Ṣe rántí? Àjẹ̀dí kó gbá account sílẹ̀. Now kò sọ, kò discredit àwọn legal team lọ́dọ̀ tèmi, because ó mọ̀ pé mo wà knowledgeable, mo mọ nǹkan tó ń gò mọ̀, mo mọ̀. But ìgbà tó lọ sí platform bọ̀dá Láti, ó di ó ó ó ó di ó ó ó sọ pé bóyá ló ṣe jẹ́ kí legal team ṣe. Ẹ máa bá mi confirm o. Ó ní báyìí, mo fẹ́ máa play, mi fẹ́ máa play fídíò kankan ni, but tó bá dé ìta máa play, máa play fún yín. Ẹ báyìí ló ṣe jẹ́ kí legal team ṣe, ó jẹ́ kí legal team lọ báyìí. Nǹkan tí bọ̀bọ̀ yìí ti dálẹ̀, nǹkan tí bọ̀bọ̀ yìí ti dálẹ̀, Ọlọ́run ló sọ pé mo bá yín dá sí i. Ó ṣáà make sure ìgbà yẹn lọ́dọ̀ bọ̀dá Láti, wọ́n á condemn legal team, legal team ò ṣiṣẹ́. Ṣe rántí? Mo bọ́ta, mo wá sọ fún gbogbo yín pé ẹ má sọ pé legal team ṣiṣẹ́. Ṣe rántí? Mo ṣe show yẹn náà nígbà náà lọ́hùn, mo ní báwo ni ṣe sọ pé legal team ò ṣiṣẹ́, wọ́n pè yàn ní barrister. Ṣe rántí tí mo tún wá lọ gbé barrister kan wá kó wá ṣàlàyé nǹkan kan fún wa? Ṣe rántí? Wọ́n discredit legal team gan lọ́dọ̀ bọ̀dá Láti, wọn ò ṣiṣẹ́. Ṣe rántí tó fi sọ pé ẹ jẹ́ ká máa dáwó, ẹ jẹ́ ká dáwó? Ẹ rántí wípé wọ́n fẹ́ gba lọ́ọ̀yà mi? Ṣe rántí? Ẹ bá mi máa confirm format tó lò nígbà Bàbá Ìjẹ̀ṣà náà nìyẹn. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní dáwó.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 25 47 54 27, +234 70 25 47 54 27. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.
Ṣé gbogbo yín rántí? Ó bẹ̀rẹ̀ sí ní ó sọ báwọn fẹ́ gba private lawyer. Ẹ ṣe, èmi ò ń gbàgbé nǹkan o. God bless you. Ẹ máa rán mi létí. Ó láwọn fẹ́ gba private lawyer. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní dáwó fún un, wọ́n bẹ̀rẹ̀ sí ní dáwó fún un. Ṣe rántí? Mo wá bọ́ta, mo ní, "Private lawyer for what?" Mo ní, "Make it make sense." Mo ní, "I need lawyer kankan mọ́." Ṣé wọ́n ti mo tún gbé barrister wá? Mo ní, "Ẹjọ́ ṣàṣà need private lawyer." Wọ́n ní, "For what?" Wọ́n ní àti gba, wọ́n ní private lawyer wo la fẹ́ gbà tó tún máa ju Wahab lọ? Ṣé gbogbo yín rántí bọ́n ṣe ń sọ? Èmi ń kanta wọn níbí báyìí. Ṣé gbogbo yín rántí? But ó ní mission, wọ́n wá ń dáwó fún wọn, dáwó fún wọn, dáwó fún wọn, jọ ń ṣe. Èmi náà gbé, èmi ò, àwa ò gbá account lẹ̀ pé kán dáwó fún lọ́ọ̀yà ò ṣe rántí? Àwa ní kán dáwó fún pé gbogbo eré tó ń sá kiri. Ṣọ́rọ̀ mi yìí now, ìgbà tí kinní yẹn wá ṣẹlẹ̀, Ok, mò ń bọ̀. Ṣé nǹkan tí mo sọ yẹ yín?
Now, kí ni mo fẹ́ fàyọ? Ó wá ní àwa máa lọ sọ́dọ̀ àwọn bọ̀dá láti ibẹ̀ ló máa ti wá lọ máa discuss, because ó ti rí pé àwọn òfún l'audience ń bí. Àwọn ará Dublin náà wọn ò fún l'audience. Ṣó ti yé yín? Ó ti rí pé òun wọ́n fún lápótí lọ́dọ̀ bọ̀dá láti. Àwọn yẹn dẹ̀ ń dáwó yẹn, wọ́n dáwó yẹn, dáwó yẹn. Bí ṣe gbọ́, ó ṣàǹtẹnumọ́ public lawyer, public lawyer, public lawyer. Wọ́n dẹ̀ ń dáwó yẹn fún. Now, problem kọ́ nìyẹn. Nǹkan tó bá wọn anybody ní kó fowó ẹ̀ ṣe, I don't care. But when you now come out to lie on what you cannot achieve, ibẹ̀ ni mo ti ní problem. Now, àwa ṣe inquest. Ṣe rántí? A ti ṣe first inquest. Mo dẹ̀ fẹ́ clear nǹkan kan, mo ti clear lánàá. Ó sọ pé àwọn bàbá Mohbad ò fẹ́ jẹ́ kóun ṣe protest táwọn ṣe níjọ́ yẹn. Now, Yomi, irọ́ ńlá ló pa, irọ́ ló pa. Tí bọ̀dá Ayọ̀ bá gbé fóònù, mo fẹ́ kọ́ tàn mọ́lẹ̀ sí ọ̀rọ̀ yẹn. Tán bá gbé fóònù, tán bá gbé, màá fi wọ́n sílẹ̀, màá fẹ́nu mi ṣàlàyé. Mo ń bọ̀. Tí bọ̀dá Ayọ̀ bá gbé fóònù, màá jẹ́ kó sọ ibi ọ̀rọ̀ yẹn. Ìyẹn nìkan ló máa ní kọ́ náà máa sọ. Tán bá gbé fóònù, bọ̀ tán bá gbé fóònù.
Hello.
Bọ́dá Ayọ̀, ṣe lè sọ̀rọ̀ níbi tẹ́wà àbẹ̀wà ń ta ni? Ṣe lè sọ̀rọ̀ níbi tẹ́wà?
Yeah.
Yeah. Mo fẹ́ yẹ kẹ́ bá wa sáré tàn mọ́lẹ̀ sí nǹkan kan, and that is just what I just need you for, please. Mo wà lórí live. Wọ́n dáyọ̀ yìí ń confirm títí di àná. I'm sorry, wọ́n ní Yomi Fabiyi ń confirm títí di àná pé ẹ̀yin àti bàbá, protest táwọn kọ́kọ́ ṣe yẹn, ó ní ẹ fẹ́ jẹ́ káwọn ṣe. Èmi dẹ̀ mọ̀ pé kò ń ṣe pé ní kó má ṣe. Ẹ jẹ́ bá mi sáré ṣàlàyé fáwọn audience. Ẹ má bínú, ẹ mọ̀ pé mi kì í láì kí n máa pè yín fún nǹkan báyìí, but ẹ̀yin lọ̀rọ̀ máa dùn lẹ́nu wọn. Ẹ jẹ́ bá mi ṣàlàyé, because ó ń try láti discredit yín, because ìtọ́jú ẹ̀ lọ́ ṣe ń condemn yín pé báwo lẹ ṣe jẹ́ sí bàbá gan, ṣẹ́yìn fẹ́ justice ṣá. Ẹ bá mi tàn mọ́lẹ̀ sọ̀rọ̀ yẹn, ẹ jọ̀ọ́.
Yeah, ẹ ṣé gan, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tí àwọn tó bọ́ mi gbà wá. Èmi ní ayé mi, mi lè mi wá láti bá tèèyàn kan jẹ́. Ẹni tó bá dẹ̀ pè mí, tó bá sọ pé òun ní kankan tó ń fẹ́ ṣe nípa justice for Mohbad tó máa help wá láti rí justice, mo máa ń listen sí ẹnìyẹn. Bó bá tẹ̀ jẹ́ pé nǹkan tó máa sọ bí ò dẹ̀ ní help, I will still listen to you. That is irú ẹ̀dá tí mo jẹ́. So ìgbà tí Mr. Yomi tí wọ́n dé, tí wọ́n fẹ́ ṣe protest yẹn, mo introduce wọn sí legal team tó tọ́. So àwọn legal team dẹ̀ correct ẹ̀ pé protest tó fẹ́ ṣe, báyìí báyìí ni kò ṣe ṣe o, so that kò ní ní issue. Ìgbà tó ṣe, tó fẹ́ ṣe banner, ó send gbogbo nǹkan tó fẹ́ send, tó fẹ́ fún wọn, wọ́n bá correct ẹ̀. So ìgbà tó wá di ọjọ́ tó ṣe fi protest yẹn gangan gan, ó wá bọ́ sí ọjọ́ inquest. So bí registrar ní láti court ṣá, a gbọ́ information pé kí wọ́n pé àwọn fẹ́ cancel protest yẹn, àwọn fẹ́ cancel inquest. Àwa ò dẹ̀ fẹ́ kán cancel inquest. Àwa béèrè pé kí ni reason tó fẹ́ cancel inquest? Wọ́n nítorí pé wọ́n ní wọ́n fẹ́ ṣe protest, pé because ìbẹ̀rẹ̀ protest ni wọ́n máa ń bẹ̀ iná máa ń mọ̀, wọn kì í mọ àárín ẹ̀. So a ò pé kí la lè ṣe? Number one, a fẹ́ kán cancel inquest, a dẹ̀ fẹ́ kí Mr. Yomi náà kó má ṣe protest tó fẹ́ ṣe. A wá pe Mr. Yomi, èmi, bàbá àti àwọn lọ́ọ̀yà. A wá pè wọ́n pé, "Mr. Yomi, ẹ̀yin ni face protest yìí o. Tí nǹkan kan bá ṣẹlẹ̀, ẹ̀yin ni àwọn èèyàn máa mú. Now, àwọn court wọ́n fẹ́ cancel inquest torí pé ẹ fẹ́ ṣe protest. Information tí àwọn court gbọ́ ni pé iwájú court ni ẹ ti fẹ́ wá ṣe protest yẹn." And then Mr. Yomi assure wa pé, "Ah, no, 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 no," pé kì í ṣe iwájú court ni àwọn ti fẹ́ ṣe protest yẹn, pé ó ṣáà níbi tí àwọn kọ̀wé fún sí ọlọ́pàá pé àwọn ti fẹ́ ṣe, so pé àwọn ò ṣe níwájú court. Ibi inú conference call yẹn la wà tí lọ́ọ̀yà tó ti tún lọ bá àwọn yẹn pé ó assure wọn pé wọn ò ní ṣe ní pé wọn ò ṣe ní iwájú court o, pé kàn jọ kàn má cancel inquest yẹn, pé ọmọ pé àwọn ọlọ́pàá náà wọ́n wà níbẹ̀. A ṣe wà níbẹ̀ o.
Ìgbà tí lọ́ọ̀yà ṣàbá àwọn yẹn sọ̀rọ̀ lọ́wọ́ àgbo òkè, kò sí wàhálà, tó máa ti àṣọ àwọn pé àwọn ò ní dé ibi tí court wà, pé because number one, àwọn èèyàn ń ṣiṣẹ́ ní court, tán bá bẹ̀rẹ̀ kínní, wọ́n lè vandalize kínní, pé ìjọba ó dẹ̀ tún máa ṣe kínní. So
So Bọ́dáyọ̀, in a nutshell, kò ṣe pé ẹ sọ fún pé kọ́ má ṣe inquest. Ẹ kàn ṣàlàyé fún wọn pé kọ́ má protest níwájú court, kọ́ má bá cancel inquest.
Of course he knows. Of course he knows. Nígbà tí wọ́n dé, nígbà tí lọ́ọ̀yà dé, wọ́n dẹ̀ pé, ah, Ọlọ́run ti gbòkóso, wọ́n ti sọ pé kán continue inquest wọn. Mo dẹ̀ last word mi sí Mr. Yomi ni pé ẹ ṣé o, pé kán jọ nítorí Ọlọ́run, pé it is your name la ń protect, pé because àwọn ọmọ tí wọ́n fẹ́ wá síbẹ̀ yẹn, wọ́n fẹ́ wá ṣe protest yẹn, pé ẹ mọ gbogbo wọn, so they can misbehave. So wọ́n ṣàṣe lọ lọ́jọ́ yẹn nìyẹn. Wọ́n dẹ̀ sọ gbólóhùn kan ní ọjọ́ yẹn pé tí àwọn bá ti ṣe tán o, pé ní ọjọ́ yẹn pé àwọn máa pò wá, pé ó ní nǹkan kan tí àwọn fẹ́ ṣe pẹ̀lú wa. So ìyàlẹ́nu ló jẹ́ ní ọjọ́ tí wọ́n ṣe protest yẹn tán, wọ́n ṣe bọ́ sórí afẹ́fẹ́ ní àkíní ní ìgbà tán dé nìyẹn, tí wọ́n pariwo pé ẹ wọ́n fẹ́ kí pé àwọn bàbá àti legal team wọ́n fẹ́ káwọn ṣe protest. I feel so bad pé, ah, mi lè máa sọ pé èèyàn lọ́pọlọ Ọlọ́run.
Bọ́dáyọ̀, ẹ jẹ́ kí sáré kọ́ mi fún kankan. Wọ́n ní Yomi record yín lánàá. Ṣe ti gbọ́ nǹkan tó ń sọnù record yẹn? Mi ò tí ì gbọ́.
Ok, ẹ jẹ́ kí n tún ṣàlàyé. Ó ṣe mí láàánú wípé ibi tá a bára délé lénìí, àwọn tí a pè ní èèyàn, sometimes wọ́n behave bí nǹkan míì. Èmi ò, I can't be.
Bọ́dáyọ̀, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ jẹ́ kí sáré interrupt. Ṣe rí Bọ́dáyọ̀, I will tell you the kind of person he is. Tá bá rí olórí burúkú tó ń bú bọ̀dá yìí, ẹ you cannot, ẹ lè sọ bí wọ́n ṣe máa behave. Ṣe rí Bọ̀dáyọ̀ jẹ́ nìkan, èmi àti wọn náà ti jàre o, ṣe ń gbọ́? But mo á rí pé Bọ̀dáyọ̀ is a man that accommodates everybody, either good or bad. Ṣe rí ìwà Bọ̀dáyọ̀, ìwà wọn ló jẹ́ ká màánù, òun ló jẹ́ kí gbogbo àwọn olórí burúkú Bankole and Smith, gbogbo wọn yẹn, òun ló jẹ́ ká débi ta délé ní, because Bọ̀dáyọ̀ accommodated all of them. Wọ́n dẹ̀ ti sọ statement kan sí pé anything anybody bá fẹ́ sọ tó máa help justice, àwọn máa ń listen. Ṣó ti yín? Gbogbo wọn wá di, gbogbo wọn mú idea oríṣiríṣi wá. Idea yẹn kéré, idea tó máa pààyàn òun ní idea tó máa record bọ̀dọ̀ oníbọ̀dà. Mo sọ fún yín náà, tí gbogbo wa form group lóríṣiríṣi, ó dá wàhálà lẹ̀ fún bọ̀dà yìí gan. Bọ̀dà yìí dẹ̀ ń go through tiwọn náà. Bọ̀dà yìí dẹ̀ stay away from everybody. So kẹ́ bá wù mí pé, so tí bá rọrùn tó sọ pé ṣé family bàbá Mohbad ni, olórí burúkú, ó ṣe lọ mú wọn mọ́ family tiẹ̀. Ẹ jẹ́ ká máa sọ̀rọ̀. Bọ̀dà yọ̀, ẹ máa sọ̀rọ̀ yín lọ. Wọ́n sọ pé Yomi record yín. Ẹ bá mi analyse yẹn kémi tó bẹ̀rẹ̀ chat tèmi.
Ok, now, ṣe rí ní nígbà tí ó di ní àná, mo because ní orí platform Mr. Lati, mo ti lọ síbẹ̀ tí wọ́n fún èmi ní address ibi tí wọ́n sọ pé àwọn lọ. Mo dẹ̀ ní ojú gbogbo àgbáyé náà dẹ̀ sọ fún mi pé ṣé àwọn ti send ẹ̀ sí mi. Mo ní mo ti rí address.
Bọ́dáyọ̀.
Mo dẹ̀ sọ fún wọn.
Bọ́dáyọ̀, ẹ̀yin ẹ fi gbogbo tàdírẹ́sì yẹn lẹ̀. Èmi ò ṣàbẹ̀yẹ sọ̀rọ̀. Èmi ti lọ ṣe investigation láti 2 weeks ago. Ṣé mo bá yín sọ nǹkan kan?
So
Mo ti sọ fún gbogbo èèyàn pé mò ń gbé nǹkan kan bọ̀. Àwọn investigation tèmi nìyẹn. Ẹ̀yin ẹ sọ̀rọ̀. Ohun yìí wo ló record? Kí lẹjọ sọ? Èmi ò tí gbọ́ nǹkan tán ló sọ.
Now, nǹkan tí a jọ sọ ni pé because mo send ẹ̀ sí ní àárọ̀ àná yẹn pé mo ń send àwọn èèyàn lọ sí ilé yẹn o, pé kó jọ nítorí Ọlọ́run, pé because ẹni tí ó sọ pé òun bá nínú ilé yẹn, pé kó àwọn tí mo send lọ yẹn, kí àwọn yẹn lè bá.
Ok, Bọ́dáyọ̀, ẹ ní sùúrù.
Lọ sọ̀rọ̀.
Ẹ má bínú bàbá mi, ẹ jọ̀ọ́. Ọ̀rọ̀ àdírẹ́sì yẹn, ẹ bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀. Èmi ní evidence náà, màá wá analyse. Ẹ ṣàlàyé kó yé àwọn èèyàn kémi tó ṣàlàyé.
Now Now, ṣe rí àdírẹ́sì yẹn, number one, for the first time tí màá kọ́kọ́ rí àdírẹ́sì yẹn, bóyá 3 days ago ni ló fún mi ní, ló send àdírẹ́sì yẹn lórí afẹ́fẹ́, because nígbà tí ó kọ́kọ́ sọ pé èmi àti Mr. Yomi àti àwọn legal team àti mo ti pe wọ́n pọ̀ pé kó jọ nítorí Ọlọ́run, nǹkan tó sọ pé orí yìí, because Mr. Yomi ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé àwọn ti wo fídíò yẹn.
Wọ́n sọ pé nǹkan tó ṣẹlẹ̀ sí ilé kínní, wọ́n sọ bẹ́ẹ̀ ni pé àwọn ti wo fídíò. A sọ pé okay, àti gbọ́. In fact, nǹkan tó ṣẹlẹ̀ nǹkan la fẹ́ gbé, la fẹ́ mọ̀. A dẹ̀ sọ pé court order lẹ́ need. Àwọn legal team dẹ̀ sọ fún pé okay, fún wa ní àdírẹ́sì bíbà yìí àti orúkọ ẹni tó bá sọ̀rọ̀, so that at least àwọn tó bá dé court, àwọn á sọ pé ẹni tó ní àdírẹ́sì ilé yìí àti orúkọ ẹ̀ yìí, pé ó ní CCTV camera tí àwọn lè wò. Mr. Yomi sọ pé àwọn ò lè fún àwọn legal team ní orúkọ ẹni yẹn, pé because àwọn protect ẹ. Nígbà tó tún yá náà, wọ́n sọ pé àwọn ò ní nọ́mbà ẹni yẹn, àwọn ò ní orúkọ ẹ̀. Mo ní, but ẹ sọ pé ẹ ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé okay, ẹ wọlé ẹni yẹn, ẹ bá ẹni yẹn sọ̀rọ̀, and then báwo ni èmi stranger ẹ máa wá sílé mi, mo ẹ sọ, ẹ claim pé mo ní CCTV, nǹkan tó ṣẹlẹ̀ ní kínní, ẹ rí, ẹ sọ bí kínní, mi wá ní mọ orúkọ yín, mi dẹ̀ ní mọ kí lorúkọ ẹ, mi ní mọ, mi ní ní phone number yín. Now wọ́n ní ká lọ síbẹ̀, bí tá a bá lọ síbẹ̀ bí a máa bá kínní, a máa bá ẹni yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Nítorí Ọlọ́run ní tilẹ̀ tọ́lọ́run, ẹni tí wọ́n sọ fún wa pé ká lọ, wọ́n ní ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ ilé Mohbad ni. A ti lọ síbẹ̀ yẹn tẹ́lẹ̀. Ìgbà tá a débẹ̀, àti ẹ̀ pé Mr. Yomi ni àwa discover pé ẹni ilé tó wà lẹ́gbẹ̀ẹ́ Mohbad kì í ṣe ibi tí wọ́n sọ nìyẹn. Àwa pè wọ́n later nígbà tá a kúrò pé, "Ah, Mr. Yomi, ibi tẹ́ sọ pé ẹni ilé ẹgbẹ́ Mohbad níbo ẹ beside ilé tó wà lẹ́gbẹ̀ẹ́ beside Mohbad house lẹ́sọ̀ náà." Later náà ṣẹ̀ wá sọ fún wa pé ẹ kì í ṣe ilé tó wà lẹ́gbẹ̀ẹ́ Mohbad, pé àwọn ṣe máa send address yẹn. Tó gbà tó wá send address yẹn tí a lè kó tí torí pé àwọn interested in nǹkan tí mo Mr. Yomi sọ, pé a fẹ́ mọ nǹkan tó wà nínú CCTV camera yẹn, gbogbo ọgbọ́n ṣe ń sọ bẹ́ẹ̀ ni pé a máa rí òkodoro nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad ni. Ní that's what mo ṣe wá send àwọn èèyàn kan lọ. Mo dẹ̀ wá pé Mr. Yomi pé mo wá chat wọn, mo ní, "Good morning, sir," pé àwọn mo ti rán yàn lọ síbẹ̀ o, nọ́mbà tí ó máa pè yín leléyìí. So ńgbà tí wọ́n kà á, wọ́n wá rí. So àwa èmi àti wọn àjọ wá sọ̀rọ̀. Mo wá ní, ẹ wo, àwọn èèyàn máa débẹ̀, tó má ti débẹ̀, wọ́n máa pè yín o, pé kẹjọ kẹdẹ̀ gbé nọ́mbà àwọn yẹn so that wọ́n á lè rí ẹni yẹn bá sọ̀rọ̀, so that a lè settle kínní amicably once and for all, pé gbogbo bá ṣe ń pariwo lórí afẹ́fẹ́ yẹn pé kò help matter, pé àwọn kan tá fẹ́, àwọn opposition wa, àwọn opponent wa, pé tá a bá lọ bá ṣe pariwo yìí, àwọn náà ti máa lọ go against nǹkan gbogbo tá a fẹ́ ṣe. Nígbà tó wá di pé Mr. Yomi sọ pé tá a bá débẹ̀ pé ẹni yẹn, àwọn ò mọ orúkọ ẹ o, àwọn ò mọ nọ́mbà ẹ. Mo ní, wọ́n ní tó bá ti débẹ̀ pé à ń ṣàtẹ bọ́sà, pé tó bá ti tẹ bọ́sà pé ẹnìyẹn máa jáde sí wọn. At the end of the day, nígbà tí bá ṣe agree nìyẹn, mo wá pè mí àwọn, mo ní tá bá tiẹ̀ wá lọ báyìí ṣe tí a bá rí nǹkan kan ṣe níbi tí a lọ yìí, mo ní ṣe mọ̀ pé Mr. Yomi, mo ní ẹ mọ̀ pé ẹ̀yin bẹ́ẹ̀ ṣe wà yìí sìn, NGO yín, ẹ̀yin ẹgbẹ́ NGO yín lẹ ti fi ń kọ lẹ́tà láti ọjọ́ ẹ̀ sí àwọn police àti kínní. Mo ní but NGO yín ṣèbí wọ́n ní lọ́ọ̀yà.
NGO ó léwó.
Mo ní ṣe bí NGO yín wọ́n ní lọ́ọ̀yà. Mo ní but káró ṣọ mòdì, káró di má ṣọ. Mo ní ṣebí kí aṣọ ṣáà ti bòdì ni. Mo ní sì kẹ́pẹ́ ti ní lọ́ọ̀yà. Mo ní because nǹkan tí mo rí yìí ni pé bóyá ẹ̀ trust lọ́ọ̀yà bàbá Mohbad, pé tẹ́ bá fún bàbá Mohbad, tẹ́ bá fún information tó wà lọ́wọ́ yín, tẹ́ bá fún bàbá Mohbad lọ́ọ̀yà ní orúkọ ẹni yẹn, bóyá ẹ fi pé bóyá ẹni yẹn ò safe. Mo ní so, mo ní ṣe mọ̀ pé NGO lọ́ọ̀yà yín, ẹ ti ń bá wọn sọ̀rọ̀, ẹ ti ń bá wọn dì, ẹ trust wọn. Mo ní ṣé a lè lo NGO lọ́ọ̀yà yín
NGO.
Kẹ sọ fún wọn pé okay, kán lọ gba court order yìí. Mo ní màá fún wọn ní owó, màá fún NGO lọ́ọ̀yà yẹn ní owó pé okay, owó tó máa lọ fi gba court order yẹn. Wọ́n ṣe sọ pé irọ́ ni ẹ gbà kankan. Mo ní àá, mo ṣèbí ká court order ni tí èso jẹ́ pé àwọn lọ́ọ̀yà bàbá ti sọ pé tí àwọn bá rí orúkọ ẹni yẹn àti àdírẹ́sì yẹn, pé it is difficult, pé court does not deal with anonymous, pé di wọ́n láti rí orúkọ àti àdírẹ́sì ẹni yẹn. So ni mo ti wá suggest fún Mr. Yomi pé kán jọ torí Ọlọ́run, pé tí ìṣòro pé ẹ̀yin náà ní NGO, ẹ̀dẹ̀ ní lọ́ọ̀yà síbẹ̀ yẹn, ẹ jẹ́ kí n fún yín lówó kínní náà, ẹ jẹ́ kí n fún yín lówó lọ́ọ̀yà tó máa lọ gba kínní yẹn, so that ayé máa pariwo ní orí afẹ́fẹ́, Á dẹ̀ gba court order yẹn, wọ́n á dẹ̀ fún yín, because tó jẹ́ pé ẹni yẹn àmọ́ ẹ̀yin lẹ́ mọ̀, wọ́n á fún yín ní court order, ẹ̀ dẹ̀ lọ síbẹ̀ yẹn, á dẹ̀ máa bá ṣe fẹ́ gba information yẹn. Wọ́n ṣe sọ pé irọ́ nìyẹn, ìgbà kankan wọ́n á ní ẹ ṣé káwọn á dé lọ́ọ̀yà yẹn mọ́ orí call. Mo ní àà, lọ́ọ̀yà tí mi bá sọ̀rọ̀ rí, ẹ̀yin ni lọ́ọ̀yà yín ni, ẹ̀yin lẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe máa gbọ́rọ̀ sílẹ̀ fún you. Ẹ fẹ́ court order lẹ́yìn fẹ́. Mo ní sọ ẹ lọ bá lọ́ọ̀yà yẹn. Mo ní kò ní ìdíkẹ́ àdé kínní lọ́ọ̀yà yẹn mọ́ call tajọ make. Èyí mo mọ̀ pé Mr. Yomi wọ́n record mi pẹ̀lú gbogbo kẹta ń sọ yìí o.
Ó mà ṣe o, ó mà ṣe o.
Ibi tó worst dé, ibi tó worst dé, ibi tó worst dé, mo ti kọ́kọ́ send èèyàn kan sí wọn. Mo ní kí ẹnì yẹn, mo ní kó lọ síbẹ̀, kó lọ bá Mr. Yomi, kó lọ bà mí jẹ́ lójú Mr. Yomi, pé kó sọ fún Mr. Yomi pé Mr. Yo pé òun like bó ṣe ṣe yẹn, bóyá wọ́n fẹ́ àwọn ò fẹ́ kí wọ́n fẹ́ kàn gba justice ní àbí kankan, pé kí ẹnì yẹn kó suggest gbogbo fún wọn pé use your, since you have an NGO, pé kó use your lawyer, pé òun máa ẹ mọ nǹkan tí Mr. Yomi tó lọ send sí ẹnì yẹn. Instead kí Mr. Yomi kó send padà sí ẹnì yẹn pé ok o, I'm going to use your NGO gbàgbà ọ̀kan, ilé ẹ̀ tó ṣe tó watch tí nígbà tó ń celebrate ilé ẹ̀, fídíò yẹn lọ sọ́yìn tí send ẹnì yẹn, ibi tẹ́ni yẹn fi bínú nìyẹn pé, "Ah, what kind of human being is this?" Mo á ní kó má bínú, pé just chill, pé please, I'm interested in nǹkan tí Mr. Yomi sọ, pé because gbogbo nǹkan tí wọ́n sọ yẹn, tó bá yẹ pé tòótọ́ náà ni, which I still believe pé tòótọ́ ni, pé kó ṣe kí ni, kó jẹ́ kí wọ́n kó jẹ́ ká dance tune rẹ̀, ká lè fún ní kíni sí ìtọ́ ẹ̀pẹ́. Àwọn ọlọ́yà mi sọ pé àwọn ò lè, tí ò bá mú orúkọ ẹni yẹn sílẹ̀, káwọn fi lọ sí court, kó lọ fi gbá court order yẹn, kó lọ. That's why tí mo ṣe suggest pé kó lọ lo NGO lọ́ọ̀yà ẹ̀, pé a máa fún lówó, so kò ní láti lọ sórí kínní. Ẹ mọ nǹkan tó wá fa iṣu àtayọ̀ yẹn ń sìn.
Bọ́dá yẹn ní sùúrù.
No, máa ṣàlàyé.
Yomi ti gbé gbogbo yín handicap, ó ti gbé bọ́dá Yomi tiẹ̀ ní analysis tí mo fẹ́ ṣe báyìí. Ẹ máa sọ̀rọ̀, ẹ̀rín yín ló ń pa mí. NGO àti lọ́ọ̀yà àlọ́ barrister Láyídé. Ẹ máa sọ̀rọ̀, bọ́dá Yọ.
Ẹni tí mo rán lọ síbẹ̀ yẹn, ẹni tí mo rán lọ síbẹ̀, ìgbà tó débẹ̀ ní àná, wọ́n wá pe Mr. Yomi. So nígbà tó pe Mr. Yomi, wọ́n dé àdírẹ́sì ibi tó send sí wọn yẹn tòótọ́ tòótọ́. Àwọn yẹn wà confused pé, ah, ilé tí o send yìí, ilé mẹ́rin, ojúlé mẹ́rin ló wà ńbẹ̀ tó wà ní six the king yẹn. Wọ́n ní A, wọ́n ní B, wọ́n ní C, wọ́n ní D. Wọ́n wá ní, ah, irú ibi nínú mẹ́rẹ̀ẹ̀rin yìí sìn, níbo la máa wọ̀ ńbẹ̀? Wọ́n wá pe Mr. Yomi pé, Mr. Yomi, àwọn ti wà níbi tí ẹ sọ fún Mr. Muyiwa pé kán wá, pé àwọn wà ń bẹ̀ báyìí. So ìyẹn bóyá Mr. Yomi kò kọ́ believe wọn. Wọ́n wá ní ok, àwọn yẹn wá bẹ̀rẹ̀ sí bóyá wọ́n wá snap each houses yẹn mẹ́rẹ̀ẹ̀rin yẹn, bí wọ́n snap ẹ̀ sí wọn, bóyá ìgbà yẹn náà fi mọ̀ pé àwọn ti wà bẹ̀ tó tọ́. Tilẹ̀ tán náà, gbogbo flat mẹ́rẹ̀ẹ̀rin, gbogbo ilé mẹ́rẹ̀ẹ̀rin yẹn làwọn yẹn interview every one of them, àwọn tó ń gbé bẹ̀.
Bọ́dá Yọ̀, ẹ má sọ kó bá dà pé ilẹ̀ sọ̀rọ̀ fún mi.
Pé ok.
Ẹ jẹ́ kí èmi á dùn bẹ̀yẹn, mo kàn fẹ́ bẹ́yìn question kan. Bọ́dá Yọ̀, gbogbo nǹkan tẹ plan yìí, ẹ má bò mí o, ẹ má bò mí. Ṣe bá mi ṣe involve mi ní gbogbo nǹkan tẹ bá Yọ̀ mi ṣe?
Tilẹ̀ tán náà mi, I didn't even tell you anything. I didn't tell you. In fact, to even make it shock, èmi ò sọ fún àwọn legal team, because reason ni pé ìgbà tí mo tán tí mo ti tán ti sọ pé tí Yomi ò bá mú òkìní sílẹ̀, tí Yomi ò bá mú orúkọ ẹni tó bá sọ̀rọ̀ sílẹ̀, àwọn ò lè lọ sí court káwọn lọ máa béèrè kí lorúkọ ẹ̀, káwọn lọ máa sọ béèrè pé house phase 7 in King, pé káwọn lọ máa béèrè ní court pé àwọn fẹ́ wo CCTV. Ìsìn tó wá pé mi ìrànyàn lọ síbẹ̀ yẹn, mi ní mọ̀ pé address tí Mr. Yomi fún wa pé ilé mẹ́rin, different houses mẹ́rin ló wà ń bẹ̀. So èwo lọ wá fẹ́ tó wáyé pé àti àwa lọ sí kóòtù yẹn náà, àwa dé ẹ ibo ilé ìwo la fẹ́ mú kinní yẹn lọ nínú àmẹ́rẹ̀ẹ̀rin yẹn?
Bọ́dá Yọ̀, ṣe ti ṣe tán?
Káwọn aráyé kan gbà mí. And then ṣe rí, èmi ò ní ba èèyàn lórúkọ jẹ́. That will be the last thing I will do in this earth. Ṣe rí nǹkan tí Mr. Yomi wá, Ọlọ́run Olódùmarè ọjọ́ ẹ̀ní á pè fún gbogbo wa.
Ah, àwọn bọ́dá yọ, àwọn lè ṣépè fún, á pín fún wọn ní gbogbo wa. Ẹni nǹkan tí Mr. Yomi wá pín fún gbogbo wa, àwọn òwò nǹkan tó ń wá o, èpè lẹ́sẹ̀.
Okay, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú. Ṣe rí àwọn tó ń seek justice truly, I believe Yomi is seeking justice truly.
Ah, Ọlọ́run, bọ́dá yọ, ẹ máa lọ, ẹ máa ló dàbọ̀.
But
Ẹ mọ̀ pé kò sí kẹ̀sìn nǹkan tẹ̀yìn mọ̀ sẹ́, èmi á fi yé yín sìn. Ẹ lọ ṣé ti sọ̀rọ̀ tán. Yomi ò seek justice, owó ni Yomi wá cash out bó ṣe ṣe ń gba Bàbá Ìjẹ̀ṣà. Èmi náà wọ evidence kan bí báyìí, ẹ ṣáà ti confirm sí gbogbo nǹkan tẹ́ sọ. Ẹ involve mi until àárọ̀ tí mo pè yín sìn sìn, àbí mi bá yín sọ̀rọ̀ eré, àbí mo bá yín sọ rí?
Nínú ẹ bá mi sọ̀rọ̀. Iṣẹ́ rí nǹkan tí mo fẹ́ rọ Mr. Yomi ni pé kán jọ nítorí Ọlọ́run, kán tó dáná sọ pé àwọn fẹ́ béèrè.
Yomi ò ní court order. Ẹ jẹ́ kí mi gbé yín débẹ̀. Yomi àti girl kan, girl ó lọ bá girl kan plan ní gbogbo àṣírí yẹn lèmi fẹ́ tún fún yín sìn.
Yes, ẹnu ẹ jẹ́ kí n sọ fún gbogbo ayé, ẹ jẹ́ kí n sọ fún gbogbo ayé. Yomi sọ pé àwọn nídìí court order. Lọ́ọ̀yà bàbá wọ́n ti sọ pé tí ò bá fi orúkọ ẹni tí ó fẹ́ tó bá sọ̀rọ̀ yẹn, tó bá fún wọn, ó ṣòro fún àwọn láti lọ sílé.
Now, ẹ jẹ́ kí mi wá sọ fún yín bẹ̀ yẹn, Yomi ò lè fún yín lórúkọ because Yomi ò báyọ̀ kọ́kọ́ sọ̀rọ̀. Ibẹ̀ lèmi ń gbé yín lọ. Irọ́ ni Yomi wá pa fún gbogbo yín.
Mo ní ẹ jẹ́ kí n sọ fún gbogbo ayé náà, ẹ jẹ́ kí n sọ fún gbogbo ayé, ẹ jẹ́ kí n sọ fún gbogbo ayé, because àwọn kan believe Mr. Yomi.
Bọ̀dá yọ, bọ̀dá yọ, wọn ò believe wọn, ọ̀tá ni wọ́n, ọ̀tá. Ẹ gbàgbé ẹ̀ kó ń ṣe gbogbo àwọn kan, gbogbo wa iná la believe ẹ̀ tẹ́lẹ̀, but àti wá ń rí òótọ́, àwọn èèyàn ń rí òótọ́, but ẹ sọ̀rọ̀ yín tó kí mi tètè go down síbi tí mo lọ.
Ok, ẹ jọ̀ọ́, ẹ̀bẹ̀ kan ni mo fẹ́ bẹ̀ gbogbo àwọn ayé, gbogbo àwọn tí wọ́n believe ní justice for Mohbad, gbogbo àwọn tó tún believe ní Mr. Yomi, court order tí wọ́n béèrè yẹn, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo promise yín ní gbogbo ayé, ẹ sọ fún Mr. Yomi sì tó ti ní NGO, because gbogbo ibi tí wọ́n kọ lẹ́tà sí, NGO wọn náà ni wọ́n fi ń kọ lẹ́tà yẹn. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kán sọ fún lọ́ọ̀yà àwọn NGO wọn, lọ́ọ̀yà NGO wọn pé kí wọ́n lọ gba court order yẹn. Mo ready láti sanwó court order yẹn kan fún wa, ṣètò ẹ pé nǹkan tó need nìyẹn.
Ṣé ti sọ̀rọ̀ tán?
Ariwo, ah, yes, ariwo tá à ń pa yìí á dé á stop. So á dẹ̀ lọ gbà.
Ok, èmi máa, Bọ̀dáyọ̀, èmi máa stop ariwo yẹn sìn. Ẹ máa lọ. Ẹ mo mọ̀ pé bí ẹ tí lọ bí iṣẹ́, ẹ bá lọ bí iṣẹ́, ẹ wo fídíò yẹn later, ẹ rí gbogbo ariwo yẹn máa stop. Ẹ ṣé bàbá mi, God bless you. Bye bye, sir.
Thank you. Yeah.
Bye.
Yeah.
Ẹ mọ̀ nǹkan tó ń pa mí lẹ́rìn. NGO mi, lọ́ọ̀yà mi, gbogbo tactics tó lóun gba Bàbá Ìjẹ̀ṣà náà ni NGO mi, legal team mi. Yomi, change àti move on. Yomi, ó ṣe mí o, honestly, but tí pé o fẹ́ wá fi irọ́ ba òótọ́, o fẹ́ wá fi irọ́ ba òótọ́ jẹ́, màá bẹ́ẹ̀ dọ́gba. Náà gbogbo yìí ti gbọ́ nǹkan tí Bàdá Yọ sọ, ibẹ̀ ni màá ti bẹ̀rẹ̀ pẹ̀lú yín. Ìgbà tó ń wọ́n Yomi lọ́njọ́ sí tó ṣe fídíò, ṣe ń gbọ́? Yomi ò ṣe rántí Bàdá Yọ náà confirm sí. Yomi sọ pé ó jẹ́ ká believe pé òun wọnú ilé neighbor, òun bá neighbor sọ̀rọ̀. Ṣe rántí tí mo sọ lánàá? Ó ní even gan, ó ní bàbá yẹn lòun kò máa ń record ni, ipò òun ò tiẹ̀ mọ̀ pé Mohbad máa wá kú. Ṣe rántí? Ipò òun kò máa ń record ń tòun ni. Èmi wá ń sọ fún yín lẹ́ni pé ìgbà tó ń rán Yomi lọ síbẹ̀ yẹn, nígbà tó kọ́kọ́ ṣe fídíò orí títì yẹn, ṣe rántí? Yomi ò bá anybody sọ̀rọ̀. As a matter of fact, neighbor Yomi gangan, ẹni tí Yomi sọ pé neighbor Mohbad yẹn tóun bá sọ̀rọ̀, èmi ti ní àǹfààní láti lọ investigate. Mo sọ fún yín pé gbogbo nǹkan táwọn bọ̀dá Ayọ̀ ṣe, mi bá wọn sọ. Tí bọ̀dá Ayọ̀ bá dẹ̀ parọ́ lé ní, Ọlọ́run á dá láàrin èmi àti wọn. Gbogbo plan wọn yìí, wọn jẹ́ kí n involve bí wọ́n mọ̀ pé torí mo ti mọ̀ pé rọ́ọ̀nì Yomi ń pa mi ní fẹ́ gbọ́. Ṣó ti yé yín? Now, ìgbà tí Yomi débẹ̀, bàbá yẹn nìkan ló ń dá gbé. Bàbá yẹn ò bá yàn gbé. Bàbá yẹn ò allow Yomi kó wọnú ilé, kò bá Yomi sọ̀rọ̀. Yomi ò rí CCTV kankan. Ẹ bá mi dì í mú sọ́wọ́ yín. Mo ṣe findings mi débẹ̀ ni with evidence.
Ṣé ń gbọ́ mi? Bàbá yẹn ò bá Yọ̀mí sọ̀rọ̀. Bàbá yẹn nìkan ló ń dá gbénú ilé ẹ̀. Mo ní nọ́mbà bàbá yẹn o. Bàbá yẹn nìkan ló ń dá gbénú ilé ẹ̀. Kò fún Yọ̀mí ní audience rárá, kò bá Yọ̀mí sọ anything. Ẹ bá mi bi Yọ̀mí ibi tó ti form pé òun wo CCTV, nǹkan tó ń rí nu CCTV. Ẹ bá mi dìyẹn mú. Bàbá yẹn ò bá Yọ̀mí sọ̀rọ̀. Bàbá yẹn is not ready to talk to anybody. Ṣé ń gbọ́ mi? Ó wá sọ fún Yọ̀mí pé tí nǹkan bá ti rí bẹ́ẹ̀ yẹn, ó ní nǹkan kan tó máa lọ ń gbà ní court. Òun ni bàbá yẹn kọ́ ló sọ o. Wọ́n advice Yọ̀mí bẹ́ẹ̀. Advice yẹn ni Yọ̀mí wá gbé lọ sórí Láti tó máa tó ń bẹ̀rẹ̀ sí ní dáwó, tó ní ẹ ó jẹ́ káwọn legal team kọ́ lọ ṣe báyìí, kọ́ lọ gba court order. Ṣé ń gbọ́ mi? Bàbá yẹn ò bá Yọ̀mí sọ̀rọ̀. Yọ̀mí ò rí nǹkan kan. Ẹ bá mi dìyẹn mú. Ṣe rántí pé Yọ̀mí sọ pé lady kan ń gbé nínú estate yẹn? Lady yẹn ni mo update fún yín lánàá. Mo ń bọ̀, máa fún yín lórúkọ lady yẹn sìn. Yọ̀mí, tí wọ́n bá ṣe rere, ara kí ó wá yá o. Mo sọ fún yín pé mi àti Yọ̀mí ò sọ̀rọ̀ látijọ́ yìí. Ó delete gbogbo chat, gbogbo fídíò tó ń send sí mi nípa graduation ni. Nǹkan kan tí mo fẹ́ bi Yọ̀mí, Bíbélì ní tí wọ́n bá ṣe rere, ara kí ó wá yá o. Kí ló dé tí Yọ̀mí ń jump from platform to platform? You are a celebrity, for crying out loud. Why are you ridiculing yourself? I said something to you yesterday. I said, take several seats. You will not like me coming out to expose you. But I saw you going on some non-entities platform. Ẹni tó yẹ kó ti bú bàbá tí ò dá sí justice mọ́ látijọ́ yìí. Ó lọ sí platform, ó lọ ń ṣàlàyé. That shows how desperately you are, Yomi. Ìwọ tó bá mi sọ̀rọ̀ látijọ́ yìí. Tẹ bá rí gbogbo, ó ti send message, ó ti send oríṣiríṣi sí mi. Láti òru àná ló ti ń bá mi chat. Mi ìdálóhùn, má fi gbogbo ẹ̀wọ̀n yín bíbá. Kí ló dé tó ń run from pillar to post? Tó bá jẹ́ pé nǹkan tó ń ṣe ó mọ́ ẹwẹ̀ mí sìn, kò sórúkọ tó kì í pè mí. Ẹjọ́ mo bí yín ni, ṣé mo dáhùn? Mi ìdáhùn torí mi ṣe nǹkan tán ní mo ṣe. Mo jókòó síbi tí mo wà ní, màá dẹ̀ máa sọ̀rọ̀ mi lọ. Àní mò ń sọ fún yín sẹ́, Yomi ń fò kiri pillar to post látàná. Àná tí wá send, kò lè stand ẹ̀ mọ́. Bó ṣe rí pé mo update orúkọ ọmọ yẹn, ó inbox mi straight, ó inbox mi straight. Ó wá wà restless. Thank you. They are so restless because wọ́n ti fi irọ́ gba owó lọ́wọ́ yín, wọ́n ti fi irọ́ kó yín lómi ọbẹ̀ lọ. Èmi dẹ̀ refuse láti bá irọ́ yín. Ẹ sọ mí dọ̀tá. Ẹ jẹ́ kí n máa play lọ, máa dá ọkọ̀ gẹ́ọ̀ yẹn sìn. Ṣe rántí pé mo ń bọ̀, mo ń bọ̀, yeah. Now, Yomi ò lọ sí ìjọ tí Yomi máa kọ́kọ́ lọ síbẹ̀ yẹn níjọ́ tó ṣe fídíò, àwọn Dublin blogger ló rán lọ. Níjọ́ tó ṣe fídíò yẹn, ẹ rí pé ó bá Dublin blogger communicate lórí live chat. Ṣe rántí? Kò bá anybody sọ̀rọ̀ ọjọ́ yẹn, kò sẹ́ni tó fún ní audience. Ẹ kọ́kọ́ bá mi dìyẹn mú. Kí ló dé tó ṣe padà wá síta tó wá fún wa ní impression pé òun bá bàbá yẹn sọ̀rọ̀, bàbá yẹn fi CCTV wọn òun kíní kan kíní kan? Ẹ dìyẹn mú. Kí ni intention ẹ̀ tó ṣe wá ṣe bẹ́ẹ̀ fún gbogbo wa? Now, ṣe wọ́n ti pé Yomi sọ pé girl kan ń gbé nínú estate yẹn? Èmi put ẹ̀ sí yín sìn pé òun àti girl yẹn lọ́jọ́ ń lu gbogbo yín ní jìbìtì. Ẹ dẹ̀ bá mi sọ fún girl yẹn, tí ò bá stop àbí kó bọ́ta kó wá sọ nǹkan tó mọ̀, gbogbo family ẹ̀ pátápátá títí dé gbogbo ìran ẹ̀ ni máa gbé sórí igbá, because ó ń abet àbí kí lẹ́yìn lọ́ọ̀yà máa ń pè é, ó ń support Yomi láti milk public, láti gba owó lọ́wọ́ public. Now, girl tó sọ pé ó ń gbé nínú estate yẹn tó ń bá sọ̀rọ̀, girl yìí ò gbé nínú estate. Ṣóyè yín? Girl yìí ò gbé nínú estate. Máa sọ bí tí girl yìí ń gbé fún yín. Girl yìí, Màá fún yín lórúkọ ẹ̀, màá dẹ̀ sọ bí tó ń gbé fún yín. Ẹ ní sùúrù. Yeah. Orúkọ girl yìí gangan ni Tinúadé Tolúlọpẹ́ Ọ̀ṣásọ́nà. Ṣé ń gbọ́? Lórí TikTok tẹ́lẹ̀, ó ń jẹ́ KG Catering àbí nǹkan kan. Mo ń bọ̀, mo ní nọ́mbà ẹ̀ ń bí o, màá ju nọ́mbà ẹ̀ sórí igbá fún yín. Now, girl yóò gbé nínú estate Mohbad. Ṣe rántí pé Yomi jẹ́ kó yé wa pé girl yìí ń gbé nínú estate Mohbad, ipe girl yìí ló fẹ́ mú òun lọ sọ́dọ̀ àwọn tó wà ní gate tí CCTV wà? Ṣe rántí? Mo wá ń sọ fún yín categorically nsìn, màá sọ bí tí girl yìí ń gbé fún yín. Girl yìí ń gbé ní Unilag Estate, Ẹlẹ́kọ̀, Ìbẹ̀jú, Lẹ́kì. Girl yìí ò súnmọ́ àdúgbò Mohbad rárá. Ṣé yẹ yín? Girl yìí ò súnmọ́ àdúgbò Mohbad. Ibi tí girl yìí ń gbé ni mo sọ fún yín. Ó ń gbé ní, tó bá dẹ̀ ni mo parọ́, màá gbé. Ẹ jẹ́ ká máa bá lọ. TikTok kíní ẹ̀ tẹ́lẹ̀, mo ń bọ̀, ó ń jẹ́, mo ń bọ̀. Ṣé wá rí ìgbà tí wàhálà yẹn ti ṣẹlẹ̀, ta ti ń fura, ó ti change orúkọ TikTok ẹ̀ lẹ́ẹ̀mẹ́ta. Ó kọ́kọ́ jẹ́ KGK Kitchen lórí TikTok, ó tún change ẹ̀ sí Only Child lórí TikTok. Ìsín ó wá change ẹ̀ sí Lekki, Lagos. Ṣé ń gbọ́ mi? Yes, ẹ jẹ́ kí n máa sọ lọ. Girl yìí ni Yomi ń lò. Girl yìí ni Yomi ń lò tó ń sọ pé èèyàn kan ń gbénu estate Mohbad. Ṣe yẹ yín? Ìgbà táwọn bọ̀dá yọ wá insist ipe ẹ fún wa ládírẹ́sì, ẹ fún wa lẹ́yìn tẹ́ bá sọ̀rọ̀, ó ní kán máa lọ síbẹ̀. Àdírẹ́sì tí gbogbo yín pariwo pé ó ti fún wọn, màá ṣó yín ní kankan ṣe. Jẹ́ kí n lọ sí pictures mi. Mo ń bọ̀. Mo sọ fún yín pé àfi tí n bá fẹ́ ráyè yín. Ìgbà tí mo ti ń suspect ẹ̀ lèmi tí mo ti ń ṣe investigation mi, ni mo ti ń ṣe gbogbo investigation mi. Sọ̀rọ̀ mi yé yín? Now, ìgbà tó wá béèrè, TikTok a máa ní problem o, ẹ jẹ́ kí n fi wọ̀nyí. Ìgbà tó wá béèrè lọ́wọ́ Yomi, ṣe ń gbọ́, tó béèrè pé kí ni address, ó fún wọn ládírẹ́sì yìí. Now, ẹ jẹ́ kí n fi wọ̀nyí. Ṣe ti rí The King Court? Ìgbà tó insist, tó ti rí pé wọ́n ló ń pa, wọ́n tẹ̀ tí mo pé wọ́n ló ń pa gan, wọ́n wá béèrè address. Ó wá rán lady yẹn kó kàn lọ bóun mú àdírẹ́sì kan nínú estate yẹn. Ṣé ń gbọ́ mi? Lady yẹn ó wá fún ládírẹ́sì. Àdírẹ́sì yìí wá jẹ́ The King Court. Ṣé ń rí? The King Court ládírẹ́sì. Ń gbọ́. Ìgbà tẹ́mi wá wọn investigator ẹ tó bàbá mi lọ béèrè lọ, àṣé The King Court ní A, B, C and D. Ṣé ń gbọ́ mi? Ẹ wo ibi tí bọ̀bọ́ yìí ti ń jalè bọ̀. King Court yẹn ní A, B, C and D. Ó wá fún wọn ní The King Court Phase 6. Now, ẹ wo eléyìí ni Yomi ló fi wọ̀nyí, eléyìí ló gbé síta. Ṣó ti yé yín? Àdírẹ́sì tí Yomi gbé síta nìyí. But unfortunately, ṣẹlẹ̀ àdírẹ́sì yẹn, A, B, C and D, Yomi ò mọ̀ pé àdírẹ́sì yẹn ní A, B, C and D tí mo dẹ̀ ní bíbá tí máa fi wọ̀nyí. Kẹ́ máa wò pé BJ ń parọ́. Ṣé ti rí? Kí lẹ rí yẹn? Ẹ jẹ́ n zoom ẹ̀ fún yín.
Ṣé ti rí? TikTok ẹ̀yin ò lè rí. Ṣé ti rí? Kí lẹ rí? A àbí A lẹ rí yẹn àbí? TikTok, ṣé ti rí? A. TikTok, ṣé ti rí? B, B, B. But because ó mọ̀ pé wọ́n lòun ń pa fún ọ, ẹ lọ bá mi wò, ṣó gbé gbogbo nọ́mbà yìí síta fún wọn? Ó mọ̀ pé wọ́n lòun ń pa fún àwọn tó ń gbowó lọ́wọ́ ẹ̀. Àdírẹ́sì ni wọ́n sọ pé òun mú fáwọn bọ̀dá yọ̀. Meanwhile, èmi ti ní kán lọ ṣe investigation. Èmi ò ta sáwọn bọ̀dá yọ̀ o. Èmi ṣe private investigation tèmi. Mo rí pé ilé tí Yomi gan sọ pé ó wà, ilé Mohbad wà lẹ́gbẹ̀ẹ́. Ṣàlọ́ pé mo sọ fún yín lánàá, màá fi wọ̀nyí sìn. Ilé Mohbad ò sí lẹ́gbẹ̀ẹ́ ilé yẹn rárá rárá. Mo ń bọ̀, mo ń bọ̀, ẹ ṣáà hold on. Mo ń bọ̀. Ṣàlọ́ pé dín nìkan ni Yomi fi wọ̀nyí lórí íńtánẹ́ẹ̀tì. Ẹ sọ pé ó fún wọn ládírẹ́sì. Kò fún wọn ládírẹ́sì o. Àdírẹ́sì tó fún wọn yẹn kò ní mínì rárá. Ṣé nǹkan tí mo sọ ti yé yín? Ẹ wo, kí lẹ rí yìí? Sí ṣe rí? Sí lélẹ̀, sí lélẹ̀. So ilé yẹn is o kò fún wọn ládírẹ́sì. Ó dàbí kẹ́ sọ pé Maryland Estate, Maryland Estate A, B, C, D. Òun wá kàn lọ fún wọn ní Maryland Estate. Ṣó ti yé yín? Now, ìyẹn tún kọ́ mo fẹ́ fi wọ̀nyí, mo fẹ́ fi fídíò kan wọ̀nyí ni. Ẹni sùúrù. Ìgbà tẹ́mi ní kó lọ ṣe investigation, ilé Mohbad ó jìnnà sí fídíò tí mo ń bọ̀. Ẹ wo ilé Mohbad, àdúgbò Mohbad ni. Ṣé ti rí? Àdúgbò Mohbad ni. Ṣe rí pé ó yàtọ̀ sí àdírẹ́sì tí Yomi fún wọn? Àdúgbò Mohbad ní gbogbo ilé yìí. Ṣé gbogbo yín ti rí? Àdúgbò Mohbad ní gbogbo ilé yìí. Ṣé ti rí? Ṣe rí pé ó jìnnà sí ABC yẹn? Ṣe rí pé ó ti jìnnà? Ṣe rí pé ẹ ti rí? Ṣé gbogbo yín rí? Àdúgbò Mohbad nìyẹn. Àdúgbò Mohbad nìyẹn. So ó lọ fún wọn ní different address. Ẹ wá bá mi dìyẹn mú. Ìtorí ẹ̀ ni ò ṣe lè fún àwọn bọ̀dá yọ̀ ní true address tó ṣe kó bọ̀dá yọ̀ sọ́nsìn. Èmi ò kúkú mọ̀ ẹ̀pọ́n ti ṣe gbogbo lè. Wọ́n ní wọ́n rányàn lọ síbẹ̀. Ṣó ti yé yín? Wọ́n ní ìgbà tó rányàn débẹ̀, wọ́n wá ń pè é, ó ládírẹ́sì lòun ti fún ọ yẹn, kọ́ lọ kọlẹ̀kùn, kọ́ lọ bèrè mbẹ̀. Àbí bọ̀dá yọ̀ sọ bẹ́ẹ̀ sìn? Because he is not sure of what he's saying. Kò débẹ̀ yẹn, kò lọ síbẹ̀. Gbogbo investigation tó sọ fún gbogbo yín pé òun ṣe, kò ṣe anything. Girl yìí ò dẹ̀ gbé bẹ́ẹ̀. So apparently, ó possible kó jẹ́ pé girl yìí gan mọ̀ yàn ń bẹ̀ ni. Ẹ jẹ́ ń gbé ojú girl yẹn síta kẹrí girl yẹn. Ẹ jẹ́ ń gbé ojú girl yẹn síta báyìí báyìí sìn. Ẹ rí girl yẹn sìn. Mo ń bọ̀. Ẹ rí girl yẹn sìn. Mi ti sọ̀rọ̀ tán, mo ṣẹ̀ṣẹ̀ mú ẹyẹ bọ̀ lápò ni o. Mi ti ṣetán rárá. Mo ń bọ̀. Sórí ìwọ tó ń bá plan ẹjọ́ milk àwọn èèyàn, ẹ wá ń parọ́ olórí burúkú. Tẹ́lẹ̀ tẹ̀ máa parọ́ yín, kẹ́ parọ́ yín. Ṣe rí condemnation tẹ́ ń ṣe, tẹ́ fi ń condemn àwọn legal team yẹn, nǹkan tẹ́mi tí mo kórìíra nu yín nìyẹn. Àbí kò yẹ yín? Now, ṣe rí gbogbo chat yìí, ó ti mọ̀ pé òun ti yàgbẹ́ sábọ́ǹbì kan. Ó wá sáré lọ gbé síta lánàá, but kò sọ òótọ́ tó wà ń bẹ̀. Ṣe rántí pé ó sọ pé wọ́n fẹ́ pa iye òun, tó sọ pé wọ́n fẹ́ pa iye ọmọ òun? Ṣe rántí lánàá tó sọ pé ó ti sọ wípé ọmọ tó ń fóun ní information òun protect ẹ̀? Irọ́ ni o. Àṣé nǹkan tí Yomi kọ tó sọ pé wọ́n fẹ́ pa òun níjọ́sí, from myself to myself ní message tó lò ń jọ sí yẹn. Ó tún wá lò ó lánàá, àbíjọ́ wo ló tún lò ó fún yín pé wọ́n ń threaten òun? Máa gbé gbogbo ẹ̀ jáde fún yín. Mo ń bọ̀, ẹni sùúrù, mo fẹ́ fún yín ní fọ́tò ọmọ yẹn, ọmọ tọ́jọ́ ń lu jìbìtì fún gbogbo ará àdúgbò.
Mo fẹ́ fún yín ní fọ́tò ẹ̀, ẹ ní sùúrù. Yeah. Ọmọ tó jọ ń lo jìbìtì fáwọn ará àdúgbò ni. Mi ì mọ ibi tó ti mọ ọmọ yẹn, ṣùgbọ́n ọmọ tó jọ ń lo jìbìtì ni. Ọmọ yìí ò gbé nínú estate Mohbad. Ẹni tó bá ń gbé nínú estate Mohbad, ẹ lọ fi fọ́tò ọmọ yìí wọ̀n kẹ́ni ṣó ń gbé bẹ́ẹ̀. Ẹlẹ́kọ̀ọ́ lọmọ yìí ń gbé. Mo ní gbogbo full address ẹ̀, but for security reasons mo ò ní sọ nọ́mbà address ẹ̀, but ẹlẹ́kọ̀ọ́ ló ń gbé. Ṣé ti eyín? Ok, èèyàn kan ní this is KD Boss. Ẹ mọ̀ talẹ́ni náà? Talẹ́ni náà? Yomi ló ń bá ṣiṣẹ́, kò gbé nínú àdúgbò yẹn, ṣùgbọ́n òun ló ń pa irọ́, ló ń bá Yomi parọ́. Now ó tún wá fẹ́ ṣe nǹkan kan fún yín. Àfi kí n má ráyè yín. Tí n bá ráyè ẹ̀, má ráyè ẹ̀ délẹ̀ ni. Àfi kí n má ráyè yín. Mo ń bọ̀, mi ì tí ì ṣetán. Now mo fẹ́ ka nǹkan kan fún yín, màá wá fi difference wọ̀nyí. Mo ń bọ̀. Ṣé rántí pé Yomi ó gbé chat kan síta nígbà tó sọ pé Kóredé, mo yìí ń bọ̀ wá bẹ́ẹ̀, ọmọ mi, mò ń bọ̀ wá mú ẹ, ẹ make it make sense. Ó ní wọ́n fẹ́ pa ẹ́, ọmọ kan ṣoṣo tó bí kọ́lọ́n bá mi pèsè mí fún ẹ, ó wá fi sílẹ̀ lẹ́kọ̀ọ́, ìwọ wá sá lọ. Make it make sense. Mo ti sọ fún ẹ, àwọn daft, àwọn illiterate followers ló lè máa fi gbogbo ṣorí mi tí bá jókòó báyìí, tí bá wò yín báyìí, bí n ṣe máa lọ 1 1 1 million times ahead of you ni màmá lé. Ṣé ń gbọ́ mi? Ó ní wọ́n fẹ́ pa ẹ́, ó dẹ̀ fi Kóredé sílẹ̀ lẹ́kọ̀ọ́, ìwọ dẹ̀ sá lọ sí ìlú òyìnbó. Make it make sense. Now ṣé rántí text message tó send sí gbogbo èèyàn tí gbogbo yín sọ pé ẹ ní evidence pé wọ́n fẹ́ pa lóòótọ́? Ṣé rántí? Now mo máa fi nǹkan kan wọ̀nyí. Yomi ò gbọ́n ẹ̀ tó bá sọ pé èèyàn kan bá sọ pé òun gbọ́n, òun fẹ́ wá lùyàn jìbìtì, jìbìtì lèmi hate. Ò bá wá jálè ẹ kó má condemn àwọn tó ń ṣe iṣẹ́ ribiribi látọdún yìí. Ń bọ̀. Ṣé gbogbo yín rántí message tó ń ṣòkiri tó sọ pé wọ́n fẹ́ pa òun? Ṣe rántí nígbà tó sá lọ yẹn? Ṣe gbọ́n tí? Now ẹ wo message yẹn, má kà fún yín. Message yẹn ni ó ní nǹkan kan tí mo fẹ́ fi wọ̀nyí bẹ̀. Ẹ jẹ́ kí n kà fún yín. Ó ní mi ìfẹ́ sọ lóyìnbó. Ṣé mọ̀ gbogbo yín rí message yẹn náà? Àbẹ́ ẹ̀ rántí tó sọ pé wọ́n sọ pé amọ̀lé ẹ, à ń bọ̀ wá pa àwọn ọmọ ẹ, à ń bọ̀ wá pa àwọn náà? Ṣé rántí? No, sorry, ṣé rántí message yìí? Ó sọ pé wọ́n ń send message yìí sí informant òun tó jẹ́ girl yẹn. Ṣé rántí? Informant ẹ̀ ló sọ pé wọ́n send message sí. Ó ní wọ́n sọ pé wọ́n máa wá pa ọmọ informant yẹn. Ṣé rántí? Ó ní wọ́n máa wá pa ọmọ informant yẹn. Ẹ jẹ́ kí n kà fún ìtorí TikTok mi fẹ́, ẹ jẹ́ kí n sọ. Ó ní ó máa para ẹ, á dẹ̀ máa pa wọ́n mọ́ ẹ. Mo mọ̀ ẹ́ dáadáa, ìwọ ló ń mú Yomi Fábíyì lọ sí ilé yẹn, ó kàn máa para ẹ ní. Ṣé ń gbọ́? Mo dẹ̀ mọ ọmọ ẹ tó ń gbé ní ìlú òyìnbó, mo mọ plate number ẹ, ojú mi wà lára ẹ. Àmọ́ pé wà àti Yomi ẹ máa ń pàdé níbì kan. Àwọn boys mi wọ́n wà ní estate yẹn, wọ́n ń bọ̀ fún wa àti Yomi. Ṣe rántí pé bẹ́ẹ̀ ló ti ń sọ fún wọn pé òun ń protect informant òun? No, girl yẹn ló òun ló chat yìí láti fi ṣẹ́rí. Yomi máa ń ṣe kíní kan tí wàhálà bá ti bẹ̀rẹ̀, Yomi máa ń wá sympathy game láti play. Ó mọ̀ pé àwọn kan máa fall fún, àwọn kò ní fall fún. Òun ló mọ̀ wọn platform bọ̀dá yọ bọ̀dá láti tó máa fi dáwó fún. Ah, ẹ jẹ́ ká dáwó fún. Ah, ẹ̀mí ẹ̀ wà ní wọ́n fẹ́ dẹ̀mí ẹ̀ légbodò. Òun ló fọwọ́ sọ fún yín pé òun ò lè sọ̀rọ̀ mọ́, wọ́n ti fẹ́ pa informant òun. Now ibi táṣírí ẹ̀ ti wá tú fún mi, ó wá send kínní, ó wá send ẹ̀, ọmọ yẹn wá send ẹ̀ sí òun ló ń send ẹ̀, kó ń ṣọmọ yẹn o. I just received this message now.
Ó wá sọ fún girl yẹn pé empty threats, voice call lọ. Ó lóun pe lọ́ọ̀yà òun. Ta ni lọ́ọ̀yà wèrè? Now, ẹ rántí ijọ́ tó kọ́kọ́ gba owó lọ́wọ́ yín, chat ló gbé síta. Ṣó ti yé yín? Àná àbíjẹta tó sọ pé kọ́ mú wọn lọ sí àdírẹ́sì girl yẹn, àdírẹ́sì evidence, ibi tí evidence wà. Yomi bá tún the same message, the same message. Ẹ máa gbọ́ o. Ó wá fi kún, "My boys are in your estate." Ó lọ tún threatening girl yẹn. Ó wá kọ pé àwọn tó threatening yẹn kọ pé, "My boys are in your estate already, at your street." Ibi tí mo ti mú Yomi red handed ní ṣe pé Yomi jẹ́ kó yẹ wá pé kíní wọ́n ń kọ́ sí girl yẹn, wọ́n ń threatening ẹ̀. So wọ́n tún wá sọ pé kọ ilé sí girl yẹn again. Ẹ máa gbọ́ o. Wọ́n sọ fún girl yẹn pé àwọn boys mi, ó ń jẹ́ kó yé wa pé wọ́n threatening girl yẹn pọ́n fẹ́ pa. So ó wá sọ pé ní inú tún send message sí girl yẹn, "My boys are in your estate already, at your street. Your house number is 51." Ó fi kankan bo lẹ́tà yẹn. Mo wá lọ ṣe investigation. Estate Mohbad tó sọ pé ibẹ̀ ni girl yẹn ń gbé yẹn, tó dẹ̀ sọ pé àdírẹ́sì girl yẹn ni, ṣàlàyé pé kò sí nǹkan tó ju àdírẹ́sì nínú estate yẹn. Ṣẹ́rí, ó wá mú nǹkan, ó fi bójú ibẹ̀ yẹn, but ó yọ, èmi rí. Ṣàlàyé pé torí àwọn ò mọ nǹkan kan, àwa ò ṣe investigation. Gbogbo nǹkan tó ń gbé wá yìí, kò sọ sọyẹ yín. Ó jẹ́ kó yé wa pé informant òun, wọ́n ti ń threaten ẹ̀. Kò sẹ́ni tó threaten ẹ̀ o. Yomi ló form gbogbo ilé, because ìgbà tí a ṣe ìwádìí, tí mo ṣe ìwádìí mi, girl yìí ò tiẹ̀ gbé nínú estate Mohbad. So ẹ sọ fún mi, kí ló dé tí Yomi ṣe sọ pé girl yìí ló ń fẹ́ mú òun lọ síbi tí CCTV wà? Girl yìí ló ń fóun ní gbogbo information. Báwo ló ṣe possible? Because èmi sọ fún yín sìn, ẹni tó bá fẹ́, ẹni tó bá wà lẹ́lẹ́kọ̀ọ́, kó contact mi. Mo kàn kí n fún yín lówó, ẹ bá mi ya fọ́tò girl yẹn níbi tó ń gbé, tó máa fẹ́ ka go down route. Kí ló dé tí Yomi wá gbé girl yìí tó wá fi ń parọ́, tó fi ń gbowó? Girl yìí ò gbénu estate yẹn. Mo ti sọ àdúgbò tí girl yẹn ń gbé fún yín. Now, ó sọ pé wọ́n sọ pé wọ́n fẹ́ pa ọmọ lọ pa àwọn ọmọ yẹn, àwọn ọmọ girl yìí nílùú òyìnbó. Kí ni ẹ bá mi wo èjì ọmọ yìí tó dẹ̀ ti bí ọmọ tó ń dá gbé nílùú òyìnbó? Mo ṣe findings mi débi pé, ṣé ń gbọ́ mi, ọmọ yìí ò tí ì bímọ kankan. Kọ́lọ́n bá mi pèsè ọmọ fún. Single lady ni, kò lọ́kọ. Yomi dẹ̀ jẹ́ kó yé wa pé wọ́n sọ pé wọ́n máa lọ pa àwọn ọmọ ẹ̀ nílùú òyìnbó, wọ́n sọ pé wọ́n máa pa òun náà ní bíbá yìí. Girl yìí ò tiẹ̀ tí ì bímọ rárá. Àbẹ́ ẹ̀gbọ́n mi, girl yìí ò tí ì bímọ rárá. Ẹ jẹ́ fún yín ní gbogbo mo fún yín, ẹ jẹ́ fún yín date of birth ẹ̀ ń sìn kẹ́ tètè mọ̀ pé mo ṣe fine. Sọ́rí, má kàn jẹ́ kí n ráyè ẹ̀. Date of birth ọmọ tí Yomi sọ pé ó bímọ yìí, àbí kò yẹ yín? 11/6/1990 náà bí girl yìí, ọmọ 34 years old. Mo dẹ̀ ṣèwádìí, mo rí i pé girl yìí ò tiẹ̀ tí ì bímọ. Yomi dẹ̀ ń jẹ́ kó yé wa pé wọ́n sọ pé wọ́n fẹ́ lọ pa àwọn ọmọ girl yẹn ní Maryland. Sorry, ní Manchester, ní United States. Manchester ló pe, ló kọ sínú threat message yẹn pé àwọn ọmọ girl yẹn ń gbé ní Amẹ́ríkà. Ibo ni Yomi ti rí gbogbo nǹkan tó wá ṣe fún wa? Ṣé super story tó máa ń kọ, ó gbé wọnú Justice for Mohbad fún wa ni? Kí ló dé tó wá ṣe gbogbo eléyìí fún wa, tó dẹ̀ mọ́ pé we have many gullible followers, àwọn tó jẹ́ pé they believe in you? Why tí Yomi wá ṣe gbogbo kíní fún wa? Ó dẹ̀ ń sọ kiri pé ó ti kó nǹkan fáwọn legal team. Mo sọ fún yín pé kò kó nǹkan kan fún legal team. Ẹ̀rọ tí mo sọ pé lady yìí ló máa mú ọ lọ síbi tí CCTV wà. Lady yìí ò gbénu estate, kò mọ nǹkan kan nípa estate yẹn.
Bàbá tó ní CCTV gan, bàbá yẹn refuse láti bá wọn sọ̀rọ̀. Mo ní nọ́mbà bàbá yẹn níbí báyìí. Mo ní nọ́mbà bàbá yẹn níbí báyìí. Ṣé Yomi gan ní nọ́mbà bàbá yẹn ni? Kò ní. But mo máa ń wo gbogbo wọn pé jẹ́ kó parọ́ wọn tán. Àbí nǹkan tí mo sọ yẹn, ẹ jẹ́ kó parọ́ wọn tán. Yomi ò fojú rí èèyàn kankan sójú. Bàbá yẹn ò fún Yomi ní audience. Bàbá yẹn ò bá Yomi sọ̀rọ̀. Wá ìta ṣe ń ṣe báyìí? Ṣó lè jẹ́ bí yín ló kú kẹ́dẹ̀ máa parọ́ gbowó lọ́wọ́ àwọn èèyàn báyìí? Kí ló dé ta rí báyìí? Àtijọ́ tó ti lóun ń ṣe nǹkan fún bàbá Ìjẹ̀ṣà náà. Ah, bàbá Ìjẹ̀ṣà, ṣé bàbá ní kó wá sọ, ṣé kò ní rọ́rọ̀ sọ ni? Ṣé bàbá Ìjẹ̀ṣà ò ní rọ́rọ̀ sọ ni? Wàá wá kọ́ àwọn illiterate kan jọ, wàá máa parọ́ fún wọn. Ṣé wọ́n sọ gbogbo ilé fún wọn? Kejì, mo ní nọ́mbà ẹ lọ́wọ́ mi báyìí, máa jù sórí afẹ́fẹ́, but máa reserve ẹ̀ for one reason. If you don't stop gbogbo òṣì tí wàá ti Yomi ṣe, tẹ wá ń parọ́ máwọn èèyàn, tẹ wá ń parọ́ gbowó lọ́wọ́ àwọn èèyàn lórí internet, Ọlọ́run àbí ẹ́ kò lè mọ̀ pé ṣebí gbogbo àdúgbò ẹ̀ mo ti sọ yìí sìn. Be careful. Yomi á tiẹ̀ sí wàhálà. Má gbàgbé pé Yomi ti wà ń lo òyìnbó. Ẹ lè máa continue báyìí náà. Kí ló dé? Owó táwọn èèyàn manage, ẹlòmíì ò tí ì jẹun bọ̀ ìtòrò fẹ́ justice ní tipátipá. Adáwó ṣẹ̀dẹ̀ rí àwọn dáwó kú platform yẹn, ibi tí wọ́n rí lẹ́nu náwó yín sí. But please, ẹ má wàá ta irọ́ fún àwọn èèyàn, ẹ má wàá ta irọ́ fún àwọn èèyàn. Mo sọ fún yín pé method yìí náà ló lòun gbà tí nígbà tí bàbá Ìjẹ̀ṣà àwọn fẹ́ gba private lawyer, ó dáwọ́ private lawyer fún ẹ tán, ó lọ sí Nàìjíríà, ó sọ pé wọ́n fẹ́ pa ẹ́. Mo dẹ̀ ń tẹnumọ́, mo ń tẹnumọ́, mo ń tẹnumọ́ ń gbà yẹn pé ta ló fẹ́ pa? Àwọn tó wà Nàìjíríà gan wọn tí ì pa wọ́n. Ta ló fẹ́ pa? Mo ní ta ló fẹ́ pa? Bọ̀dá, bọ̀dá, mo ń bọ̀, ẹni sùúrù, mo ń bọ̀, ẹni sùúrù, ẹni sùúrù. Ẹni sùúrù. Bọ̀dá Múyìwá, ẹ má ṣẹ̀ mí gan o, ẹ má ṣẹ̀ mí gan. Yín délẹ̀ fún wa lọ́rọ̀ sọ. Kí lẹ tún lọ ṣe ní platform láti? Bọ̀dá Múyìwá.
Ṣẹ́rí bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yẹn, irọ́ ló ń pa fún wọn níbẹ̀ yẹn, irọ́ ló ń pa fún wọn bẹ́ẹ̀ yẹn.
Ṣé gbogbo yín gbọ́?
I can't take it.
Ṣé rí nǹkan tí Yomi ṣe?
I can't take it.
Bọ̀dá, so ó ti lọ parọ́ fún wọn bẹ́ẹ̀, bọ̀dá Yomi, bọ̀dá Yọ̀.
It's enough.
Ẹ́.
Please, I have to set the record straight, please. Èèyàn kan lè máa borúkọ mi jẹ́.
So Yomi parọ́ fún wọn bẹ́ẹ̀ ni. Bọ̀dá Yomi, bọ̀dá Yọ̀, bọ̀dá Yọ̀, ẹ sọ̀rọ̀ yín bíbáyìí, ẹ sọ̀rọ̀ yín báyìí, ẹ má lọ síbẹ̀ yẹn, ẹ má lọ síbẹ̀ yẹn, wọ́n máa bú yín bẹ́ẹ̀ yẹn ni. Nǹkan tó irọ́ tó bá pa.
Ẹ jẹ́ kí n fèsì ẹ, ẹ jẹ́ kí n fèsì ẹ, please. Ẹ jẹ́ kí n fèsì ẹ. Nǹkan gan tí ẹ jẹ́ kí n fèsì ẹ níbi tí ibi tó wà yẹn because of believe ẹ. Ẹ jẹ́ kó bú, mo fẹ́ fèsì ẹ. Mo fẹ́ fèsì ẹ ni.
Irọ́ wo ló tún wá pa? Bọ̀dá Yọ̀ jẹ́ kí n bínú báyìí o, bọ̀dá Yọ̀ kí n bínú báyìí o.
Please, please.
Ok, bọ̀dá Yọ̀, ẹ máa lọ, ẹ máa lọ, ẹ lọ síbẹ̀. Ẹ hold on, mo ń bọ̀, ẹ hold on. Tí n bá ń sọ̀rọ̀ yìí kọ́ máa sọ̀rọ̀. Ṣó jẹ́ kí ẹ jẹ́ ká sọ tòótọ́ sìn? Ṣó jẹ́ kí bọ̀dá Láti gba Yọ̀mí láyè? Ṣé account bọ̀dá Yọ̀mí, ṣé account bọ̀dá Láti ló ń kówó sí ni? Because I don't know. Ìjọsìn ìgbà tí Kàrímọ́ bẹ̀rẹ̀ wàhálà ẹ̀ náà, bọ̀dá Láti náà ló kọ́kọ́ gba 100,000 lọ́wọ́ ẹ̀ tó bẹ̀rẹ̀ sí ní tó yẹ pé orí platform yìí ni Kàrímọ́ ti bẹ̀rẹ̀ sí ní bú everybody. Why is Yomi doing like this? Èmi sọ fún yín pé kọ́ ni Yomi ń pa.
Irọ́ burúkú ló ń pa. And let me tell you, ṣẹ́tírí àti èmi tẹ̀ like bí gbogbo ẹ ṣe rí ìsìn. Èmi like bí gbogbo ẹ ṣe rí. Mo like bí gbogbo ẹ ṣe rí ìsìn. At least àti àwọn tó fi ojú jọ ọ̀rẹ́ ṣùgbọ́n tó jẹ́ ọ̀tá. Ẹ̀yin náà lè máa wá evidence kiri. Yomi ò bọ̀dá yóò kí ń fún yín ní nǹkan kan, bọ̀dá yóò kí ń fún yín ní information. Information wo? He is not honest at all. He calls me, I don't pick his call because ẹni tí ò bá ti wẹ̀ straightforward, I don't deal with them. Orí platform ẹ̀rọ ti máa entertain gbogbo wa àbàjẹ́ orí social media. Why? I don't trust anybody. Anybody can be bought. Ẹ má gbàgbé pé orí internet, anytime they come out, they are making milking the public. Àbí kò yẹ yín? Ẹ wo bọ̀dáyọ̀, bọ̀dá yìí lè fẹ́ máa ké, bọ̀dá yìí lè fẹ́ máa ké. Bọ̀dá yìí was never like this. Yomi dẹ̀ lọ parọ́ mọ́ bọ̀dáyọ̀. Yomi, this is your end. O ti ń jalè yẹn tipẹ́. Sórí eléyìí, òun ló máa fi ṣàṣemọ́, òun ló máa fi ṣàṣemọ́. Yomi, o ti ń, they are all illiterate. That's just it. They are all stark illiterate. Honestly, mo máa sọ fún gbogbo yín, ẹ mọ ibi tẹ́ ẹ lọ. Ajẹ́ bọ́ọ̀sì ìgbà tó ti fún wọn 100,000. He cannot control his platform. Just because they are giving him peanuts, they control him. Mo ń ṣe chat lórí four social media nsìn. I am able to control my platform. Anywhere belle face. Ó dẹ̀ rí bọ̀dá yìí tó fẹ́ máa sunkún. Ó dẹ̀ ń gbá. Mo ń bọ̀. Ń bọ̀. Ń bọ̀. Ẹ má worry. Èmi ti sọ fún yín, àbí mo sọ fún yín? Ṣé ti rí ibi tọ́rọ̀ dé? Inú mi dùn pó débẹ̀. Kí ni mo yìí sọ fún gbogbo yín about 2 weeks ago? Mo ní gbogbo wa ta bẹ̀rẹ̀ justice kọ́ la máa jọ parí ẹ̀. Inú mi dẹ̀ dùn bí gbogbo nǹkan ṣe ń unfold. Inú mi ń dùn. As things are unfolding, I am very, very happy about it. I want Bodayo, but he refused to listen to me. Yes, they want distraction. No, nobody is distracting us. Mo máa hate statement yẹn tẹ́ bá ti ń sọ. This is the distraction they want. Mo máa hate tẹ́ bá ti ń sọ kíní yẹn pé this is the distraction they want. I don't like it. Ìwọ tó bá fẹ́ jẹ́ kó distract ẹ ló máa jẹ́ kó distract ẹ. I am telling you this now. Ìwọ tó bá fẹ́ kó distract ẹ, nobody can distract me. We are still on the path to get our justice. Kí ni mo yìí sọ fún yín lánàá? Kí ni mo yìí sọ fún yín? Kí ni mo sọ fún yín? Mo ní àti dé ẹnu ọ̀nà justice tá à ń kọlẹ̀kùn báyìí, tá a dẹ̀ máa gbà á kẹ́kọ̀ọ́ date ní sílẹ̀. Àbí kan tí mo sọ yẹ yín? Mo bọ̀. Ẹ wọ́n fẹ́ lọ wo bọ̀dá yọ ní. Wọ́n fẹ́ lọ wo bọ̀dá yọ ní. Ṣé kan tí mo sọ yẹ yín? Kí ni mo sọ fún yín? Mo sọ pé orí bíbá ìlà máa wà pé justice yẹn ti ń kanlẹ̀kùn. Àbí kò yẹ yín? But they are trying a lot láti distract, láti dàrú. Káde ẹ ti gbọ́ sí mi lẹ́nu gbogbo yín ni àní débi tadélé ni. Ìgbà tí Yomi bẹ̀rẹ̀ jìbìtì yẹn, mo bọ́ta, mo sọ fún gbogbo yín. Ẹni à Bukky máa fẹ́ àfẹ́mí àfẹ́mí, ó ń condemn everybody. Ẹ wo ibi tó wá dé báyìí. Èdè òmú èmi o. Èdè òmú èmi o. Èdè òmú èmi o. Ẹ̀yin tẹ́dì bá mú lè dì mú o. Mi ìfẹ́ràn bíbá yìí o. Wọ́n try Gurexi, wọ́n rí i pé kò work. Gurexi dàbẹ́ ìrántí ni. Ẹlẹ́ Gurexi lẹ́gbẹ̀ẹ́ bàbá. Àṣẹ nìyẹn ti ní ẹ tó fẹ́ mú fún bàbá kó máa bá bàbá ṣiṣẹ́. Ṣé kí n tún já yín sí? Bọ̀bọ́ tá à ń sọ yìí, ó ti ní èèyàn tó fẹ́ ní kó bàbá bàbá ṣiṣẹ́ kó lè máa pack evidence. Mo tún já yín débẹ̀ yẹn. Nǹkan tó ṣe ń dá ọkọ ẹlẹ́gùrẹ́sì ẹlẹ́gùrẹ́sì ni. Àṣé wọ́n ti lẹ́yìn tó fẹ́ mú fún bàbá kó máa bá bàbá ṣiṣẹ́. Abẹ́ gẹ̀tì mi. Mo ti sọ statement kan fún yín.
Kò bá ẹ̀jẹ̀yàn kan la kù lórí justice yìí, ẹyọ kọ̀ọ̀kan báyìí lọ́lọ́run máa fojú àṣebí wọn. Mo ń sọ kíní kan fún yín. Ṣé rí Bọ̀dáyọ̀ ló fa gbogbo kíní. Bọ̀dáyọ̀ said a statement now. Mo ń bọ̀, mo ń bọ̀. Bọ̀dáyọ̀ sọ statement kan sí i. Ó sọ pé anybody tó bá ní idea, ṣe ń gbọ́? Ó ní anybody tó bá ní idea, ó ní anybody tó bá ní idea. No, excuse me, mo rí téèyàn kan sọ pé, "Bukky, why are you talking to Bọ̀dá Lati?" Mi ìbú Bọ̀dá Lati o. Kí ló tí Bọ̀dá Lati ń tolerate gbogbo àwọn anti justice lórí platform wọn? I am asking you, kí ló yẹ tó ń tolerate àwọn anti justice lórí platform wọn? Mo ń béèrè lọ́wọ́ yín ni. Ṣe rí mi ló ṣe rí mi kí n gba wèrè kọ́kọ́ láyè lórí bíbá? Ẹ jẹ́ ká call a spade a spade. Ẹ jẹ́ ká call a spade a spade. We are for justice. Let's concentrate on our justice. A ti sọ pé Yomi ò lè ní evidence dẹ̀ ti wà lóríṣiríṣi. Why is he still tolerating Yomi? Why is he fighting for Yomi tó yẹ pé bọ̀dá yẹn wá fẹ́ máa, bọ̀dá yẹn fẹ́ lè máa sunkún? I am not attacking Mr. Lati. I am attacking his attitude on his platform. I cannot tell him how to run his platform. But tó bá ti wá di pé ibẹ̀ náà ló ti entertain Kàrímọ́ jọ sí, kò sí gbogbo àwọn host tí Kàrímọ́ ò bú ń bẹ̀. No, let's call a spade a spade. It is not done. It is not. It is not. If you are for true justice, we should concentrate and face that justice. Ó dàbí kí nǹkan ti gbé àwọn tó ń support justice ṣe pé ìsìn kó ti bú wọn, kí wá gbé wọn wá sí platform mi. Make it make sense. Ẹ wo mummy Rich Grace lánàá, wọ́n ròyìn bí Kàrímọ́ ṣe gbé mummy tó ṣe gbé ìyá yẹn ṣe pé. Kí ni ìyá yẹn ò bá ṣe? It is not done. A lè sọ pé àwọn justice. This is wickedness. I am not coming for Lati. Lati needs to control what comes on his platform. Ṣé rí mi kí n gbàlejò tí bá ti rí pé yọ̀kan wá sórí platform mi kò kí n gbéyàn sókè gan. Mi kí n gbéyàn sókè. Why are we like this? Mo ti sọ fún yín, many are called, few are chosen. Nínú àwa few tọ́lọ́ ń choose yẹn, kọ́lọ́ ń ka èmi àti yín. Ṣé ń gbọ́? Wọ́n ní wọ́n ń bú Bọ̀dáyọ̀, wọ́n ní wọ́n ń bú Bọ̀dáyọ̀ lórí platform yẹn sìn. Wọ́n ti tú yín ká, wọ́n ti tú yín ká. Wọ́n lè wá fẹ́mi ná. So tó má tún gbogbo yín ká, èmi ìdúró gidigbi. Bọ̀dáyọ̀ ló fa nǹkan tá à ń sọ yìí. Ẹ̀gbọ́n nǹkan tó sọ ń sìn ni. Wọ́n ní anybody tó bá ní tó bá fẹ́ fẹ́ wọn láì díà nípa justice for Mohbad, àwọn máa ń listen. If not for me àtọlọ́run, justice of Mohbad yóò bá ti dàrú tipẹ́, because Bọ̀dáyọ̀, he trusted everybody. Bọ̀dáyọ̀ trusted everybody until ìgbà tó ń ṣò wọn ní pẹ́pẹ́, until ìgbà tó ń ṣò wọn ní pẹ́pẹ́. Ẹ wò ó sìn tó ẹgbẹ́ gbà tí Yomi lọ bá yín, ẹ dẹ̀ rí pa pé Yomi ló lè, ẹ dẹ̀ tún yìí entertain Yomi. Yomi yẹn ló wá ń parọ́ mọ́ yín lè nísìn. Mo ti sọ fún yín, ọ̀rọ̀ ikú ọmọ ọlọ́mọ là ń sọ yìí. Do you have to entertain everybody? Àwa gan tó àtọmọ yín, mo mọ àwọn tí mò ń bá sọ̀rọ̀. I don't talk to every Dick, Tom and Harry. No, I don't, because mo sọ fún yín, many of them will pretend like supporters, but they are there láti gbọ́ information, láti lọ sell information ni. They are there to destroy that justice. Inú bẹ̀ náà kan láti ráwọn àrífà gbogbo wọn ni. Inú bẹ̀ kan láti rí wọn ni. Platform yìí náà lárífà padà lọ. Platform bọ̀dá láti náà ni àrífà padà lọ, tó ti ń bú gbogbo èèyàn, tó ti ń bú bàbá, tó ti ń bú everybody. Come on now. Ẹ bá máa sọ fún mi pé nìkan ó ń support justice, ó dẹ̀ ń allow àwọn anti justice kó máa gbé bàbá ṣépè, kó máa sọ̀rọ̀, kó máa ṣó jẹ́ kí Láti, kí bọ̀dá Láti allow kí wọ́n máa bú Ayọ̀ ń bẹ̀ yẹn? Ṣé mo lè allow kẹ́ gbé anybody wá sókè kó máa bú àwọn ará justice? It is not. Ṣé kò tí wọ́n máa jọ pé PS gan ti fẹ́wọn èèyàn gan lówó tó dẹ̀ ní kó máa ṣe nǹkan lọ báyìí?
Ẹ̀yin alálùbáríkà tẹ́ ń wò mí, ṣé ń gbọ́ mi? Ẹ̀yin tẹ́ fẹ́ true justice, filter where you go, please. Ẹ filter ibi tẹ́ ti lọ ń wo nǹkan, àbí kò yé yín? Wọ́n máa pollute inú yín ni, wọ́n máa gbé yín ṣe ń tí ẹ fẹ́ ṣẹ̀. Yomi dẹ̀ ń parọ́ ojúkorojú mọ́ Bọ̀dáyọ̀. Ẹ jẹ́ kí n fi nọ́mbà ọmọ yẹn síta, kẹ́ lọ pé ọmọ yẹn. Ó kíní ti máa play kíní kan fún yín sìn, mo ń bọ̀. Máa play voice note kan fún yín sìn, mo ń bọ̀.
Hello, Mr. Ṣèyí ṣe àwọn ẹkú ṣe ẹkú àtàrọ̀.
Àwa ni ẹ rà sà.
Ọlọ́run àti sẹ́yìn o.
Àmín o. Àti pé ké.
Ṣe rí voice note tí mo play yìí? Ṣóyè yín? Ìgbà tó débi tí Yomi parọ́ fún wọn pa àdírẹ́sì wà tí ò dá àdírẹ́sì, tí ò mọ àdírẹ́sì, tí ò tiẹ̀ mọ bíbẹ̀ yẹn ṣe rí. Ṣe yẹ ṣóyè yín? Wọ́n wá pe Yomi pé nọ́mbà kejì girl yẹn tó fún wọn, wọ́n pè pé àwọn pe girl yìí, kò gbé fóònù, kò dẹ̀ lè gbé fóònù because kò gbénú estate yẹn, kò gbénú estate yẹn. Yomi plan gbogbo ẹni. Yomi ti gbowó gbowó lọ́wọ́ àwọn èèyàn, so ó dẹ̀ wá nǹkan tó máa fi cover up, àbí kò yẹ yín? Ẹ máa gbọ́ lọ.
Méjì, nọ́mbà méjèèjì, ó ń decline calls wa.
Ó decline báwo?
Ó ń cut call, kò pick rárá, ó ń reject calls yẹn.
Ah. Ok, tí bẹ́yìn padà lọ́bẹ̀, ẹ̀yin padà ìwà ará àdìjọ láàbì.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ tílẹ̀ bá ti mọ́ ẹ pé.
Ok.
Or probably or you save her number and chat her up on WhatsApp.
Ok.
According to ọ̀rọ̀ tó bá mi sọ, I think she's into interior decoration, ló dẹ̀ máa ń ṣe catering àrí nǹkan náà.
Ok.
So, But you don't need to hide by faking it for tó need the audience ẹ̀.
sir. Bẹ́ẹ̀ni.
Ó ti She offered to take me to the IT guy tó wà ní estate yẹn, tó òun náà àwọn nílé bẹ́ẹ̀ tó ra lé ní estate yẹn.
Ok, sir.
According to her.
Ok.
Ṣe gbọ́rọ̀ ẹ̀? Ṣe gbọ́rọ̀ onígẹ̀ yẹn ra lé nínú estate yẹn? Ṣe gbọ́rọ̀ Yomi? Ṣe gbọ́rọ̀ irọ́ ńlá tí Yomi ń pa mí báyìí? Girl tó jẹ́ pé kò sunu estate yẹn gan rí. Ẹ wo irọ́ ńlá tí Yomi pa. Onígẹ̀ yẹn ra lé nínú estate yẹn. Ẹ wo irọ́ tí Yomi ń pa mí báyìí. Ẹ wo irọ́ ńlá tó pa. Ẹ máa gbọ́ lọ.
Màá send video inú ilé ẹ̀ sí for your own personal stuff o.
Ok. Yes.
Just inú ilé Mohbad yẹn.
Ok, sir.
Èmi ò délé ẹ̀. Ó kọ́ àkànṣe fídíò fi hàn mí ni.
Ok, sir.
Tó máa share pẹ̀lú yín sìn.
Ok. Better.
Tó tẹ bá ti máa bá sọ̀rọ̀ ẹni ẹ̀yin báyìí báyìí ni pé you are a lawyer from kìnìkan bàbá Mohbad, Mohbad's case, pé ẹ̀kọ́ ní ìdẹ̀ fún yín link tó jẹ́ contact ẹni tí ó fẹ́ fún mi yẹn, tó fẹ́ fún mi CCTV báyìí pé ṣe sí.
Ok, sir.
Wait, ẹ gbọ́rọ̀ tí olórí burúkú yìí pa. Ó ní lady ló fẹ́ fóun ní CCTV. Lady yóò gbénú estate. Ẹ tó gbéyẹ̀gbẹ́ lé Mohbad gangan, kò fún wọn ní audience rárá. Òde ń parọ́, òde yìí ń parọ́ pé ẹni tó fẹ́ fún ẹ ní CCTV camera ní wáyé tí bọ̀bọ̀ yìí ń parọ́ báyìí. Ẹjọ́, ṣó play voice note yìí níbi tó mú voice note lọ? Ẹ máa gbọ́ lọ.
Onítọ̀ ọ̀bẹ ṣe máa meet onítọ̀ yẹn.
Ok.
Oye ó kọ́kọ́ sọ pé ṣe máa meet onítọ̀.
All right, sir.
Oye pé she doesn't, oye na she safe, nothing will happen to her and it's gonna be in her.
Abẹ́ ẹ̀gbọ́n mi ni, ẹ wo ọ̀rọ̀ tó ń pa. Yeah, I will do it. Ẹ wo ọ̀rọ̀ tó ń pa. Ẹ jẹ́ kí n tún play fún yín.
Hello, Mr. Ṣèyí ṣe àwọn ẹkú ṣe ẹkú àtàrọ̀.
Àwa ni ẹ rà sà.
Ọlọ́run àti sẹ́yìn o.
Àmín o. Àti pé kejì, nọ́mbà méjèèjì, ó ń decline calls wa.
Ó decline báwo?
Ó ń cut call, kò pick rárá, ó ń reject calls yẹn.
Ah. Ok, tí
Bẹ́ẹ̀ni.
Ẹ tílẹ̀ bá ti mọ́, ẹ pé.
Okay.
Or probably you save her number and chat her up on WhatsApp.
Okay.
Mo ń bọ̀.
According to ọ̀rọ̀ tó bá mi sọ,
Ń bọ̀.
I think
No.
Sorry, I'm sorry about that, ma.
He didn't seek permission from me and he's giving out my contacts.
Kejì nìyẹn o.
Sorry about that, ma.
You should get back to me on that, please.
Kejì nìyẹn o.
Thank you. Good night.
Okay, ma.
Ẹ wò gbójú tí kejì lò. Kejì o, ẹ gbọ́ nǹkan tí kejì sọ. Kejì wá gbé fóònù. Ìwọ tó ní kọ́ lọ bá wọn, pọ́n máa mú wọn lọ síbi tí wọ́n ti ṣe nǹkan. Ẹ wo nǹkan tí kejì fi ń dá wọn lóhùn.
No.
Sorry, I'm sorry about that, ma.
He didn't seek permission from me and he's giving out my contacts.
Sorry about that, ma.
You should get back to me on that, please. Thank you. Good night.
Okay, ma.
Ṣẹ́rí, you should get back to me on that. Ìwọ tó sọ pé o ti bá sọ̀rọ̀, ṣẹ́rí gbogbo rẹ̀, ṣẹ́rí gbogbo rẹ̀. Ẹ lè imagine, ẹ lè imagine. Ṣe rí nǹkan tó ń ṣẹlẹ̀ sí bọ̀dà, nǹkan tó ń ṣẹlẹ̀ sí bọ̀dà Ayọ̀lédì is the cause of it, is the cause of it. I feel so sorry for him. Àwọn ni mo tún pè yẹn. I feel so sorry for him. Kò bá má já wọn rárá. Exactly. Ṣé rí ìgbà tó sá sẹ́yìn yẹn, ó lọ re-strategize ni, ó lọ re-strategize ni. Mo mọ̀ pé ẹ wo bí ọ̀nà blackmail legal team. Okay. Bó ṣe máa ń rí náà ni. Ṣẹ́rí téèyàn bá ti wà tó yẹ pé gbogbo èèyàn ló fẹ́ bá sọ̀rọ̀, mo máa ń sọ statement yẹn. Ìjọ tí n bá ti ń try láti bá everybody sọ̀rọ̀, ìjọ ilẹ̀ máa bá rí pé màmá tẹ́ àbọ̀rọ̀ mi ò yé yín. Ṣẹ́rí bọ̀dá Ayọ̀, this is not his first time, his second time, his third time. Mo sọ fún yín pé wọ́n ṣe group kan gbà kan. Nínú group yẹn, èèyàn kan dẹ̀ pè mí jọ́ náà. Group tí bọ̀dá Ayọ̀ ní tó ní confidence nínú gbogbo wọn o, wọ́n dẹ̀ pè mí lẹ́yìn. Ṣé ń gbọ́ mi? Wọ́n dẹ̀ pè mí lẹ́yìn. Wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe meeting tán ni wọ́n dẹ̀ pè mí. Wọ́n ní bọ̀dá Ayọ̀ àti bàbá wọ́n move 35 million kúrò nù account, wọ́n move ẹ̀ sí account bàbá, wípé òun àti bọ̀dá Ayọ̀ fẹ́ jọ ná. Ṣó jẹ́ kí n sọ fún bọ̀dá Ayọ̀? Mo pè wọ́n, mo ní báyìí báyìí ni group wèrè 10 form. Mo ní ṣe bẹ́ẹ̀ ṣe máa ń kó bá bẹ́ẹ̀ ṣe máa ń parọ́ mọ́ ara yín ni. Èmi dẹ̀ mọ́ ń pa account yẹn torí mi ń follow account yẹn. Mo tún sọ fẹ́ni yẹn pé kò rí bẹ́ẹ̀. Ó ń bá mi jiyàn, ó ní fake statement lọ́mú wá fún mi. Mo pé bọ̀dá Ayọ̀ yìí, mo advice wọn jọ náà. Mo ní when you want to satisfy everybody, you will regret it. Òun ló ń ṣẹlẹ̀ sí wọn yín sìn. Gbogbo ẹ̀yin tẹ̀ ń jà ẹ̀, ẹ ti mú ẹlòmíì lọ́ta lórí ọ̀rọ̀ justice for Mohbad. Ẹ̀yin sọ pé gbogbo ẹni tó bá fẹ́ advice yín. So bọ̀dá Ayọ̀, make it make sense. Tí àṣànà bá wá lọ́la, tó bá ń rán àwọn èèyàn wá, wọ́n ti mọ weak point yín báyìí. Tó bá náà wọ́n fẹ́ bá yín sọ̀rọ̀ lọ́rọ̀ justice for Mohbad, ẹ̀ dá lóhùn. Bí PS ṣe wọlé sí bọ̀dá Ayọ̀ gangan lára ni, abẹ́ ẹ̀gbọ́n mi, bí PS ṣe wọlé sí bọ̀dá Ayọ̀ lára ni, ó lọ bá wọn pé òun mọ ọlọ́pàá ní bọ̀dá Ayọ̀, mi ìfẹ́ bá yín jà ni. Ó jẹ́ kémi gan kí n kàn yín lábùkún lọ́sàn-án yìí, because ẹ kì í gbọ́rọ̀. Abẹ́ ẹ̀gbọ́n mi, bí PS ṣe wọlé sí wọn lára ní jẹ́jẹ́jẹ́jẹ́ lọ́jọ́kòó tí PS wá bá wọn. PS sọ pé òun mọ̀yàn ní pàǹtí ipe kọ́ competition fún Darosha. Ó lóun lòun máa sanwó.
Àṣé PS mọ nǹkan tó ń ṣe, ó wọnú yín, ó wọnú bàbá. Ọlọ́run ló yọ gbogbo yín. Ọlọ́run ló ní kí n sáré bàtà wá sọ̀rọ̀. Ẹ̀yin sọ pé kò sẹ́ni tó bá fẹ́ fún yín láàdváìsì lórí justice, gbogbo wọn lẹ̀ ń dá lóhùn. Ẹ wá wo bó ṣe ń kó bá yín lójoojúmọ́, ojoojúmọ́ ló máa drag yín. Àtijọ́ yìí tí ò bá ń ṣe mi àtọ́ Ọlọ́run sí àti àǹtí kan tó máa advice wọn. Ṣé ẹ gbọ́ kọ́ drag wọn látijọ́ yìí? Ṣé ẹ gbọ́ kọ́ drag wọn? The moment tó tún ti ń bá Yọ̀mí ṣe, tẹ́ ń bá wọn ṣe voice note, tẹ́ ń bá wọn ṣe group call, ẹ tún wo nǹkan tó fojú yín rí. Ẹ wo nǹkan tó fojú yín rí, bọ̀dá Yọ̀mí. I'm so disappointed. I am so disappointed in you. Mi ní kí n má báyọ̀ ṣe, but tẹ́ bá ti sọ pé ẹ gbogbo ẹ tó bá fẹ́ advice yín nípa justice lẹ́ ń dá lóhùn. Ẹ wo ti PS, ẹ wo PS da justice wú tán, PS fẹ́ lè gba gbogbo evidence lọ́wọ́ yín. Ọlọ́run ló yọ wá. Ọlọ́run ló yọ wá. Tí bá advice, gbogbo yín máa sọ pé ẹ ṣé bí BJD kan lè ṣe eléyìí, ò sọ pé BJD kan lè ṣe. Èmi ti wà lórí íńtánẹ́ẹ̀tì tipẹ́, mo mọ báwọn ará íńtánẹ́ẹ̀tì ṣe máa operate, mo mọ bó ṣe máa operate. Wọ́n máa fojú jọ rẹ, ṣùgbọ́n ta ni wọ́n. Ẹ yẹ wo gbogbo àwa tájọ bẹ̀rẹ̀ justice, ẹ wo gbogbo wa, ẹ wo bá wa tó kù, ẹ wo gbogbo bá wa tó kù. Ó ní Christian máì tí wá sí mi bọ́bángẹ́lì ẹ ti wí láàrin ọ̀tá ló wà. But Muyiwa refused to understand that. He talks to every Dick, Tom and Harry. Mo dẹ̀ ti sọ fún Bọ̀dá Múyìwá. I have told him, my sister, he said he needs to be firm. Mo ti sọ fún wọn títí títí, ó ti sú èmi gan. Mi ì lè bá wọn jà ni. Mo ti sọ fún wọn, mi ní kí n má báyọ̀ sọ̀rọ̀. They can pretend to be anything. They can pretend. Ẹ wò ó sìn, ẹ wo bó ṣe ń jà yín láàmú. Ọlọ́run fún yín láyọ̀. Ayọ̀ tá ti ń béèrè fún láti jọ́ pé gbogbo ayé ò tiẹ̀ tí ì mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ wá wo bẹ ṣe àgbàlagbà yín, ẹ wá ń ké. Ṣé ìyàwó yín gbọ́dọ̀ rí gbogbo shenanigans yìí báyìí? Ẹ obìnrin mélòó ló lè gbà ẹ bú bọ̀dá yìí láàárọ̀, lọ́sàn-án, lálẹ́? Ọ̀tọ̀ lọ sọ pé yọ̀kọ́ sọ lánàá pé ṣé bọ̀dá yọ̀ ṣọ́ ẹ pé ṣé bàbá ṣọ́ ẹ pé family ẹ̀ gangan ni bàbá bọ̀dá yìí. Kódà kódà he's consenting. That is my problem. He's consenting to them. Àbí nǹkan tí mo sọ gbogbo yín kò yé yín? Àgbàdúrà ká ṣàṣedànù nínú iṣẹ́ yìí. Ó ti so many people. Àbí kò yé yín? But we are just hanging in there. Ipe we get that justice, which tèmi dẹ̀ believe pé a dẹ̀ máa gbà á. But ká tó gbà á ńkọ́, ẹ má jẹ́ ká drain ara wa. Ẹ má jẹ́ ká drain ara wa. Ó ká wa lára jura wa lọ. Ẹ̀yin pé máa ń sọ statement kan, I don't watch videos, I don't go around because mo fẹ́ nǹkan tó máa affect mental health mi. Ẹ̀yà ṣé kí ṣọ́ọ̀kì nǹkan kan ṣẹlẹ̀ láàárọ̀ yìí gan. Mo sì bá wọn sọ̀rọ̀ láàárọ̀ yìí. Ojoojúmọ́ ni mo bá wọn sọ̀rọ̀ because we cannot leave them like that. We cannot. Because mi àdẹ̀lẹ̀ blame bọ̀dá Yomi náà àti bọ̀dá Ayọ̀ àti bàbá. Wọn ò experience nǹkan báyìí rí. Wọn ò mọ bí social media ṣe ń work. So I think that was the mistake they made in the first place, that they were tolerating everybody. But eventually, I have told you how it works. Ẹ̀yin náà dẹ̀ ti fojú ara yín rí. Ẹ́ ojoojúmọ́ ojoojúmọ́ ni máa ń bá wọn sọ̀rọ̀. Ẹnujọ́ mẹ́ta ilé àkàn sọ̀rọ̀ because he's very very busy for like 3 months now. Màá tún pẹ́ tí mo mọ̀ pé ó súnmọ́ wọn, màá tún ní kó bá wọn sọ̀rọ̀. Mo sọ fún yín pé many 99% ẹ̀yin tẹ̀ ń wò wá, if many of you are in my shoes, ẹ ti drop justice yìí. Mi ní sùúrù tó tó yìí, but just because mi fẹ́ yẹ kí mọ̀ ọ̀tá ṣẹ, mi fẹ́ yẹ kí mọ̀ àṣànà ṣẹ, I kept mo sọ ara mi di àkìtàn. Àbí kò yẹ yín? Ṣé lẹ́yìn yìí wà mí báyìí ṣá? Mo sọ ara mi di àkìtàn.
Tí gbogbo ayé ń da tó ń da ìdọ̀tí sí. I tolerated a lot of things just because mo fẹ́ yẹ ká délẹ̀ lérí yẹn. Ká sọ pé mò ń ṣe tí mò ń gbowó lórí ẹ̀ ń sìn, máa sọ pé bí àtọwọ́ owó tí mò ń gbà ní ìpa ₦1 lórí social media yìí tí mò ń ṣe. But ìfẹ́ tí mo ní sí pé báwo lọmọ èèyàn ṣe máa kú. Àṣàdá dẹ̀ ti lérí pé tí bàbá bá gba justice kan pé òun lọ́mọ àlè. Ìyẹn lèmi dúró nídòwú ẹ̀. Ìdúró yẹn ni mo dúró. Kò ṣe pé mo sọ pé ẹ eléyìí ní kẹ́ bá ṣe, eléyìí ní kẹ́ bá ṣe, ẹ má no. Ibi tí bá ti gbọ́ voice note mi, èmi mo send voice note séyàn. I don't gossip about you people. Ẹ̀yin ò sì, I don't talk about you. Wọ́n ti sọ fún tí bá ti ṣe justice tán, mi rí anybody rò mọ́. Lẹ́yìn kí n máa gbàdúrà, kí n pé bàbá ṣé wàá ókè bàbá àbí nǹkan tí mo sọ yé yín. Mi rí tí gbogbo yín rò. I don't gossip about people. Ẹ tó bá ní mo bóun ṣèké ẹni òsì kó gbé jáde. Ẹgbọ́n nǹkan tó yẹ kó sọ́sìn lórí ọ̀rọ̀ justice for Mohbad, ó lóun fail second test òun, second driving test òun, ìtòrí wọn ò lè concentrate. Àbí nǹkan tí mo sọ yé yín? Please. Please. Ẹ jẹ́ ká ṣe dáadáa fúnra wa. Ní ìbéèrè kọ́kọ́ jà. Bọ́dá Lati is a brother to me. I will continue saying it. Àwọn nǹkan tó ń gbà láyè yẹn ni mo kàn like. Mo mọ̀ pé mo lè control platform wọn. But àwọn nǹkan tó ń gbà láyè lórí platform yẹn mi like ẹ̀. Ó dàbí kéèyàn kó wá sórí platform yìí sì kó máa bú bàbá, kó máa bú bọ̀dá Múyìwá, kó máa bú ẹ̀yin moderators. Sorry, ẹ̀yin host. Mi nígbà mo máa tẹ block ní straight. Nǹkan tí bọ̀dá àti ń ṣe nìyẹn. Ìjọsìn náà tí Kàrímọ́ fẹ́ búyàn, ọ̀dọ̀ wọn ló ti búyàn. Ìjọ tí Arífánà fẹ́ búyàn, ọ̀dọ̀ wọn ni. Ẹ tún gbà Yọ̀mí láyè. Nǹkan tí mò ń jà fún nìyẹn. Me, Bọ̀dá Yàtí is doing a good job as well. But I think he's allowing his followers to control his platform. We listen to followers. We listen to you, our lovers. But tó bá ti rí pé ó ti fẹ́ máa di gbọ́ mi sí omi òtó, ẹ wọ́n ti dọ́tà sọ̀rọ̀ PS, kí ni mo ṣe? Mo sọ fáwọn tó wà lórí moderator, mo ní please come and block ẹni tí ò bá bu anybody. Àbí kò yé yín? That is just it. You tell people. Àbí kò yé yín? You tell people. A lè sọ ọ̀dọ̀ wa di battlefield. Má tún ṣe tán, má tún kúnlẹ̀ fún gbogbo yín, má tún ṣàdúrà fún gbogbo yín. Because afẹ́délẹ̀ ìlérí ni. Ẹ tí wọ́n lè sọ pé well, owó wa òkè pẹ̀lú yẹn, ẹ jẹ́ kó máa lọ. Mo gbọ́ tí wèrè kan tẹ sọ pé only you cannot do it. Ẹ ṣí eré ní. Gbogbo evidence tí mo ti mú wá sí bíbá fún yín, ṣé mi àtẹ̀yàn kọ́kọ́ lájọ ṣé ni? Ṣé mi àtẹ̀yàn kọ́kọ́ lájọ ṣé ni? Àti sanwó lọ́yà, àti sanwó barrister. Lọ́yà Òdùmọ̀sùn náà wà ń bẹ̀. Everything tá à ń fẹ́ wọ́n ti ń bá wa ṣe lọ. Ìwọ̀nba táwa bá rí káwá máa expose wọn ni. Òkè tá bá yẹ sọ pé òkè àgbàjọwọ́ la fi ń sọ̀yà. Tágbàjọwọ́ yẹn tọ́dẹ̀ ń ba tàwọn bàbá jẹ́ ńkọ́, tó ń pe bàbá lólè, tó ń bú bọ̀dá Múyìwá. Ṣé ìwọ́n máa tolerate wọn náà ni? Mo ní tó bá ti ń bú bọ̀dá Múyìwá, tó ti ń bú bàbá, wọn ò lè mi lè bá ẹ ṣe. Ìwọ tó bá ti ń support àṣànà, á lè jọ rẹ. Because nǹkan bí ló ń support yẹn. Ṣé ó lè jẹ́ family ẹni Mohbad kò dẹ̀ máa support ìyàwó Mohbad yẹn pé ẹ kò jẹ̀bi? Ẹ jẹ́ ká fọwọ́ máa ṣírò ara wa. Ó lè bú mi bó ṣe wọ̀n ẹ́, Ọlọ́run. Èyí tẹ́ máa fi come for àwọn true justice seekers. Àbíkọ́ yẹn bú mi bó ṣe wọ̀n ẹ́, mi mind mi ní dá yín lò. Ṣé mi ń wò yín ni? Ṣé mo tiẹ̀ mọ̀ bí ẹ̀ ń bú mi? Bú mi bó ṣe wọ̀n ẹ́, but máa attack àwọn tó yẹ pé àwọn ní face of justice for Mohbad, which is Baba Mohbad, number one, and Bọ̀dá Múyìwá. Bọ̀dá Múyìwá might not be coming out all the time, but he's doing a lot behind the scene. He is. You cannot expect him. Ẹ máa bínú náà, ẹ̀wọ̀n update yín, kí ló fẹ́ update yín? Ẹgbọ́n sí eléyìí ò ṣe pé a plan ẹ̀ ni. Mi bá Bọ̀dá Múyìwá sọ̀rọ̀, gbogbo investigation tí mo ṣe gan, Bọ̀dá Múyìwá mi bá sọ àná àná tí mo yìí kí wọn àbíjẹta tí mo gbé wọn wá gan, a sọ̀rọ̀ pé mo lọ ṣe investigation tèmi.
I swear to God. Òru yẹn lèèyàn kan send message mi pé Yomi play voice Bọ̀dáyọ̀, and voice náà dẹ̀rẹ̀. Ẹ jẹ́ play fún yín kẹ́lẹ́ mọ̀ pé mi ò kí ń parọ́.
Bọ́dáyọ̀, èmi náà ṣe prayer lọ́wọ́. Mo ní kí n sáré sọ nǹkan fún yín. Ṣé wọ́n ní Yomi play voice yìí, ó record yín. Ṣé ẹ bá sọ nǹkan tó jẹ́ nǹkan gidi ṣá? Wọ́n ló record yín pọ́n play lórí platform láti lé ní. Wọ́n ló record yín kó bá yín sọ̀rọ̀, ó record yín.
Ṣé rí? Ṣé rí? Ṣé nǹkan tí mo sọ yín, gbogbo nǹkan tí mo wá ṣe láàárọ̀ mi ìbá Bọ̀dáyọ̀ sọ, tí mi ò tiẹ̀ jẹ̀ mọ́ pé àwọn náà ti ṣe investigation tiwọn. Ẹ bá wa sọ fún Yomi, a nídìí ẹ, ẹ jẹ́ kó máa lọ. Ó lè ní Yomi wá jà kó wá ṣ' account owó bàbá Ìjẹ̀ṣà tó gbá. Ṣebí Lady Dublin yẹn, ó sọ statement kan ìgbà tó ń jà. Kí ló mú Yomi dá sí rough pẹ̀lú Lady Dublin yẹn? Ó ní kó wá ṣ' account 800,000 tó fún. Ó dá sí rough, ó fò lọ sí platform Bọ̀dá Láti. Ẹ̀yìn ìgbà yẹn ó gbowó ń bẹ̀, ó wá sí platform tiwa, ó wá gbowó. Nǹkan tí lady yẹn jẹ́ ń jà fún nìyẹn. Ó ní kí lè tó lọ ń gbowó kiri? Ó sọ pé onídìí owó aṣọ, onídìí owó ilé, àwọn tí fún ẹ gbogbo owó yìí, 800,000 làwọn dá fún ẹ. Wáyé tó ń lọ sí platform tó lọ ń gbowó kiri? Ẹ wọ́n bá ṣe rí ẹ̀ṣẹ̀ tún sìn. Àṣerọ́ ló ń pa fún gbogbo wa. Kejì tó sọ pé ó ń gbé nínú estate, kò gbé nínú estate. Ẹ wo gbogbo wọn tó wá pa fún wa. Ó sọ pé ó báyọ̀ sọ̀rọ̀, ó bá níbọ̀ Mohbad sọ̀rọ̀. Òun mo gbé síta fún yín sìn. Níbọ̀ Mohbad ò fún láyè wọn, kò tẹ́ rí wọn, kò rẹ́ni ẹ bá sọ̀rọ̀ rárá, kò rí ẹni ẹ bá sọ̀rọ̀. Ó dẹ̀ lọ make up story. Ẹ bá mi bí, kọ́ bá wa bí pé, kọ́ bá wa bí pé ibo ló ti rí story pé CCTV wà bí kan. Ẹgbọ́n nǹkan tó tún sọ, abẹ́ ìgbọ́ voice note yẹn ni, ẹgbọ́n voice note tó sọ́ọ̀sìn. Ó ní gẹ̀yẹ́ ló máa mú wọn lọ síbi tí CCTV wà. Ìpín gẹ̀yẹ́ ó ra lé sínú estate yẹn ni. Ẹ bá mi bí Yomi, ẹni kó make it make sense. Kí ló tí Yomi ń parọ́ burúkú burúkú báyìí? Ẹ owó ńlá tó pa. Níbọ̀ gbé l'Àbújá. Mo ní nọ́mbà níbọ̀ yẹn. Níbọ̀ yẹn bẹ̀yẹn ló ń gbé kọ Àbújá. Wo ni níbọ̀ ń gbé? Irọ́ ni Yomi ń pa. Wọ́n fẹ́ push mi ni. Má dẹ̀ reserve àwọn ọ̀rọ̀ kan. Mi ìfẹ́ já, mi ìfẹ́ fàájà tán. Ìjọ tí máa yìí fàájà ń bọ̀, ẹ má worry. But gbogbo nǹkan tí mo sọ fún yín lè ní pátápátá láti òkè délẹ̀, that is the truth. Everything Yomi, okay, ẹ bá mi bèrè lọ́wọ́ Yomi, kí ni Yomi ń fò kiri fún from pillar to post? Ó sọ pé ò parọ́, then let it be. Ọlọ́run àfòtítọ́ wọ̀. Ó ti jump gbogbo platform ló ti lọ, gbogbo haters platform ló ti lọ tán, ló ti lọ ń ṣàlàyé. Èmi tó ò bá sọ̀rọ̀ rí, ẹ kú lè sọ pé mo parọ́. Ẹ wò ó, ṣe ti rí? Ṣe rántí pé mo sọ pé ó send kíní kan sí mi gbà yẹn tó delete ẹ̀? Òun ni. Ṣe ti rí ní September tí mo sọ pé gbà? Ṣe ti rí? Delete, delete. Ṣe ti rí? Ṣe ti rí September ìgbà tí mo sọ pé bẹ̀rẹ̀ sí ní send fídíò sí mi tí mo ti yọ account tó fún mi? Ṣe rántí tí mo sọ fún yín lánàá? Delete nìyẹn o. Ṣe rí? Ṣe rí gbogbo delete ẹ̀? Ìgbà tí mo lọ yọ account number ẹ̀, ẹ wò gbogbo message tó send sí mi, ó bẹ̀rẹ̀ sí ní delete ẹ̀ gbà tó rí pé mo ò dá òun lóhùn. Now ẹ wò gbogbo nǹkan tó send sí mi látànà today òru. Ṣe rí orúkọ ẹ̀ ṣàlẹ̀ ń rí yẹn? Ṣe ti rí? Ṣe ti rí? Ṣórúkọ ẹ̀? Ẹ̀ ń orúkọ ẹ̀. Ẹ wò, today lẹ máa rí bẹ́ẹ̀ because òru èní ni a ti wà lóru lẹ́ni. Ṣe ti rí? Ló send gbogbo ẹ̀ sí mi. Ó tiẹ̀ send voice note. Ẹ jẹ́ ká play voice note ẹ̀. Ń bọ̀, ó send voice note.
Before ẹ̀dùn ọkàn mi rẹ̀ again. Ní àná ta kúrò ní orí.
Ok, voice note Bọ̀dáyọ̀ ni, voice note Bọ̀dáyọ̀ yẹn ló tún send sí mi. Ẹ wo nǹkan, ẹ wo nǹkan tó ń lò. Òótọ́ tó wà mẹ́ẹ̀, ò send ẹ̀, ó send voice note Bọ̀dáyọ̀, ó send. Ẹ wò, ẹ wò, ẹ wò, Ẹ wo gbogbo nǹkan tó ń gbé síta. How can somebody do like this? Bó ṣe ṣe ti Bàbá Ìjẹ̀ṣà yẹn náà ni dèní Bàbá Ìjẹ̀ṣà wà lẹ́wọ̀n. Bó ṣe sọ pé ó fẹ́ gba Bàbá Ìjẹ̀ṣà náà ní kó máa dáwó, kó máa dáwó. Ẹ wo bó ṣe ṣe. Ó wá record bọ̀dá yìí, ó wá ń send ẹ̀ káàkiri. Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run. Nǹkan tó bá lè gbà, má fi lọ̀yàn, má fi lọ̀yàn, kó dáa. Èlò lówó? Owó máa tán, ọmọlúwàbí èèyàn ló máa kú. Kò sí nǹkan tẹ́ ẹ lè sọ pa mi. Ẹ lè ní bíje máa ń bóyọ̀, bíje máa ń ṣe kínní bọ́ ẹ̀ ní kó fọ̀rọ̀ owó kan fi ìdọ̀tí owó kan fi kàn mí láyé mi. Ọ̀ ní fìdọ̀tí owó kàn mí láyé mi. Mo sọ fún yín pé mi mo wà priceless. Mi mọ nǹkan tó fẹ́ fún mi. Orí òótọ́ yẹn ni màá dúró sí, because oore Ọlọ́run láyé yìí ó ju oore èèyàn lọ. Ẹ wá àǹtí, ẹ wá àǹtí tí mo ka message ẹ̀ láàárọ̀ yìí sìn. Ẹ wá àǹtí, ẹ wo gbogbo nǹkan tó kọ. Kò ṣáà fún mi lówó, mi ṣáà fún lówó. Ẹ wo ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ yẹn lásán, mo wà fulfilled. I am fulfilled. Wáyé táwọn èèyàn ò lè rí báyìí. Ẹ torí ẹ ti torí peanut, ẹ bà ọjọ́ ọ̀la yín jẹ́. Kó tiẹ̀ wájú ọ̀la kí n jẹ́ First Lady of Nigeria, kí n sọ pé mo fẹ́ mọ àwọn tó máa bá mi ṣiṣẹ́. Ẹ mẹ́pẹ́ àwọn olóòótọ́ nu wa ni máa lọ bá ṣiṣẹ́ ni. Àwọn tó lóòótọ́ ni máa ní kọ́. Àbí bí mo mọ ìyàwó president lọ́la ń sìn, àbí kó jẹ́ classmate mi, kó wá ní, "BJ, mo fẹ́ kó fún mi léèyàn méjì tó trust tó lè bá mi ṣiṣẹ́." Àwọn tí mo trust láàrin wa ni máa fún náà. Ẹ ń ṣe nǹkan torí pé ẹ fi pé ọjọ́ ibi ni gbogbo nǹkan parí sí. Kò parí síbí. Nǹkan tá à ń ṣe yìí, ọjọ́ iwájú ni. Ẹ mọ̀ ṣá, wọ́n wá ní àbíjì o. Àwọn tó bá, we trust you that you are honest, you are this. Àfẹ́ kò fún wa léèyàn méjì tó lè bá State House ṣiṣẹ́. Báwa dáwọn ohun mo fẹ́ mú. Ẹ ti fi peanut tẹ́ ẹ̀ mọ nǹkan tó lọ́ọ́ ní fún yín níwájú. Orí Ọlọ́run jórí èèyàn lọ. Tí ló lọ́ fẹ́ fún mi lẹ́yìn tí mo wá ní mo bẹ̀rẹ̀ sí ní sọ pé no, àwa justice mọ́ o. Bàbá Mohbad, mo sọ́rí, mo ò ṣe. Èmi bó jẹ́ ilé ló rà fún mi gan, bó jẹ́ mọ́tò ló rà fún mi, nǹkan ayé ni tí mo lè wọnú èkó jó. Conscience mi ń kọ́. Màá dẹ̀ jókòó, máa rí pé ah, mo dẹ̀ ti parọ́ ń bíbà yìí o. Báwo la ṣe ń sùn? Mo sọ fún yín pé tí n bá ṣèyàn gan, tí mo jẹ̀bi ẹni yẹn, má bẹ́ẹ̀. Ibi tí mo bí ṣe ẹ ṣe bá fi pé à bíjẹ burú, bíjẹ ó burú, ó ṣe kíní kan, má bẹ́ẹ̀ nìyẹn. Kí wá ló dé lórí ọ̀rọ̀ tí ó kàn wá ta kàn dá sí pé a fẹ́ support èèyàn? Ẹ wo bá ṣe bà gbogbo ayé jẹ́. Èyí tó ń jowú, tó fi owú jíjẹ tó fi pamọ́ látijọ́ yìí, any opportunity, ó bẹ̀rẹ̀ sí show, ó bẹ̀rẹ̀ sí show attitude. Àwọn olórí burúkú dédé. If you know you're tired of justice for Mohbad, excuse yourself. F off. Ayé ọ̀pọ̀. No time to check time. Nígbà màá bọ́tà màá máa bẹ́ anybody. F off. Èmi mo bẹ̀yìn kẹ́ tó dá sí ni. Ohun gbogbo wa la dá sí náà. Ayé ọ̀pọ̀ rárá. No time to check time. Àwa ni mò ń bẹ wèrè kan sí pé ẹ dúró ń bẹ, ẹ má lọ. Yọmí abájọ náà tó ṣeré tí ò gbé ẹ, kò lè gbé ẹ. Èyí ò gbọ́dọ̀ máa pa àwọn èèyàn lẹ́kún kó máa lọ́ni lọ́wọ́. Bàbá ẹ̀ náà kéré tó ń ṣe é gbé. Ó wá ń sáré kiri àwọn ọmọ tó bá ẹ nídìí iṣẹ́, nídìí iṣẹ́ celebrity. Ó wá ń lọ sábẹ́ wo ló ń rojọ́. Bíbélì ní tí wọ́n bá ṣe rere, ara kí ó ra ya o. Wọn ò bá pè mí ló lè ṣe. Mo jalè ni, mo jẹ, mo náwó ni. Orúkọ mélòó lọ tí ì pè mí yìí?
Ṣé rí mi kí n lọ platform kí n lọ máa ṣàlàyé nǹkan tó pè mí yẹn náà ló bá pè mí bẹ́ẹ̀ lọ àlàlà ńláńlá tí conscience mi bá ti clear. But Yomi kò ní sinmi láti àná tí mo ti ń tú àṣírí ẹ̀, tá ti ń tú àṣírí ẹ̀, kò ní sinmi. Ó ń fò kiri ní, ó ń lọ platform kiri ní, ó ń lọ platform kiri ní. A ní nǹkan tó mu tí ò bá mi sọ̀rọ̀ láti dọ̀ tó sáré ń send voice note sí mi. Ó wá bọ́ sórí internet. Mo sọ́ndọ̀ ìgbà tó sá lọ, gbogbo yín bú mi, ẹ ń ṣe ẹ wọ́n fẹ́ pa, wọ́n fẹ́ pa. Mo ní wọ́n ló ń pa ṣe bóun ló ṣẹlẹ̀ ń sìn ẹ bá ṣe yẹ ṣe wá tó. Mo ti sọ fún yín, tí bá fẹ́nu mi, tí bá fi gé oúnjẹ fún yín, ẹ má jẹ. Ṣùgbọ́n tí bá tiẹ̀ fi sọ̀rọ̀ fún yín, ẹ kàn lọ wà antecedent pé kí ni BJ ti sọ tàti rí bá nírọ́. Ẹ bá mi mú sọ́wọ́ òsì yẹn ẹjọ́ kẹkọ̀ọ́ dímú. Tí bá sọ pé yàn yẹ ẹ ṣọ́ra fún ẹyẹ kọ̀ dímú, máa padà wá fún yín ní reason. Ìjọ tó bọ́ta yẹn tó ń ṣe Kóredé mi, Kóredé mi, mò ń padà bọ̀ wá mú ẹ. Ẹ mo tún gbé Yomi tún gbé Nollywood wọ justice for Mohbad. Mo tún gbé Nollywood wọ justice for Mohbad. Gbọ́ Kóredé mi, I have to do this for the family. Wọ́n ti ń lé mi, wọ́n fẹ́ gbẹ̀mí mi ni. Ojú Kóredé mà ti rí o, ojú Kóredé mà ti rí o. Ọmọ ọlọ́mọ, ọmọ tó máa dirú tó máa digba. Ẹ Yomi, ó wá fi sínú shenanigans ẹ, ó ń ṣe Kóredé mi. Ọmọ kan tọ́lọ̀ ń fún ẹ, tọ́lọ̀ ń dẹ̀ máa bá mi fún ẹ ní èyí tó máa bá ẹ kalẹ̀, tó máa dúró tiẹ̀, tó máa lọ́wọ́ rẹ lẹ́yìn. Ó wá ń ṣe Kóredé mi. Táyọ̀ ò bá kọ́kọ́ lọ gbé Kóredé, ó wá fi Kóredé lẹ̀, ó bọ́ sílùú òyìnbó, wá ń ṣe Kóredé mi. Yomi ò ní pa mí. Ojú nǹkan kan ti kó sí mi lójú o. Ẹ jẹ́ kí sáré sọ nǹkan kan kí n tó máa lọ. Ah, nǹkan kan ti kó sí mi lójú o. Nǹkan kan ti kó sí mi lójú. Ó gbé Nollywood, ó gbé wọ justice for Mohbad. Now ẹ bá mi pe Àṣànà, ẹ bá mi pe Àṣànà àti ìyá Mohbad. Ah, ẹ bá mi bèrè lọ́wọ́ ìyá Mohbad, promise wo làṣànà ṣe fún débi pé ìyá Mohbad ń bo Àṣànà gidi gan? Àṣànà, wò mí dáadáa, ẹgbẹgbẹ̀rún ò lè sá mọ́ Ọlọ́run lọ́wọ́. Gbogbo ibi tó rìn sí, everything kò gbà mí níṣẹ́jú kan. Àṣànà, mo fẹ́ jẹ́ kó display stupidity ẹ̀ dáadáa ni kí n tó gbé àwọn evidence kan wá fún ẹ lórí ìkànnì. Kí ló promise ìyá Mohbad tó ń bọ Àṣànà? Ìyá Mohbad sọ fún ẹ tí mo ní kó lọ investigate ńgbà kan, ṣe rántí? Ẹ rántí? Voice note ìyá Mohbad pọ̀ gan lọ́wọ́ mi, tẹ́ni yẹn gbà lọ́wọ́ ẹ̀. Díẹ̀ ni mo play fún yín gbà yẹn. Màá lọ láti farabalẹ̀ gbọ́ gbogbo voice note yẹn kí n lè mú bí tó ti sọ̀rọ̀ yẹn wá síta kẹ́ gbọ́. Ìyá Mohbad sọnù voice note yẹn ń gbà yẹn. Ṣé ń gbọ́ mi? Ṣé gbogbo yín rántí ìgbà tí Mohbad kú, ó sọ statement kan, ó lóun sùn sílé Mohbad, ó ní Mohbad ní kí Àṣànà kó lọ ra freezer mẹ́ta fóun. Ẹ bá mi confirm tẹ́ bá rántí. Ó ní Àṣànà ti lọ ra freezer mẹ́ta fóun, ipe owó tóun máa fi fill ṣọ́ọ̀bù yẹn ló kù. Ṣe rántí?
Ẹ bá mi kọ̀ọ̀kọ̀, ẹ rántí pé ó sọ bẹ́ẹ̀. God bless you all. Ṣé kí wá shock yín? Ṣé rí ìgbà tí mo ní kó lọ investigate ìyá Mohbad, ó jẹ́ kó yé wa pé freezer tán ní kó rà fóun, Àṣànà ò ra freezer fún o. Àṣànà kò lọ deposit 400,000 sí ilé oní freezer ni. Up till today, Àṣànà ò lọ bá gbé, kò lọ sanwó yẹn. Mo wá ní kí ẹni yẹn, mo rán ẹlòmíì lọ kó lọ confirm, because ìyá Mohbad ló ti gba ṣọ́ọ̀bù. Mo sọ fún yín pé kó tó gba ṣọ́ọ̀bù, mo sọ fún yín pé kó tó gba ṣọ́ọ̀bù náà, gbogbo ibi tó ti ń lọ gba ṣọ́ọ̀bù, gbogbo bẹ̀ lọ ti ń lé, because àwọn èèyàn ń wò wá gan, wọn ò fún ní ṣọ́ọ̀bù yẹn. Ṣó ti yé yín? God bless you. Yeah. Ẹ ticket. Ṣe rántí tó sọ pé fóun ní 5 million? Ṣe rántí? Now mo wá get to know pé ṣe pé mo sọ fún yín, kò síbi tí CCTV mi ò kí ń dé. Àṣé wọn ò ra freezer yẹn fún ìyá Mohbad. Àṣé Àṣànà ó deposit ni. Àṣànà ò bẹ̀rù Ọlọ́run ni. Mo ti rẹ̀ pé ìyá Mohbad, gbogbo nǹkan tójú ẹ̀rí ló deserve láyé yìí, ṣùgbọ́n tá a bá ń sunkún, a máa rí wọn. Àṣànà ó deposit fún freezer mẹ́ta, ó ń lọ pé ọdún 2, ó dẹ̀ lọ gbé freezer yẹn fún ìyá yẹn. Àṣànà, ó dẹ̀ lọ sí ṣọ́ọ̀bù tiẹ̀, gbogbo ẹbí ẹ ti jẹ Mohbad run. Ìyá tó ṣọlọ́kọ̀ ẹ̀ wá sáyé, ẹ tí wọ́n promise ẹ pé freezer mẹ́ta lẹ́ra fún òun náà, bọ́ síta, ó lé aláàánú lára ẹ̀, ó ní Mohbad ti ra freezer mẹ́ta fún mi. Àṣé wọn ra freezer yẹn, wọ́n deposit fún ni. Àṣànà wà lọ́ba kan kò lọ sanwó yẹn. Irọ́ mélòó nìyá Mohbad ti wá pa fún wa lórí íńtánẹ́ẹ̀tì yìí? Nǹkan tó ní kó sọ ló ń sọ. Ìyá Mohbad, ibi tó bá wà lénìí, máa gbọ́ mi. Késekése lóyìí ń rí, kàsàkàsà ń bọ̀ lọ́nà. Ìyá Mohbad, màá lọ wá voice note yẹn, màá wá play ẹ̀ fún yín. Mo gbàgbé kí n play ẹ̀ fún yín nígbà yẹn ni. Mo dẹ̀ ti ṣe investigation dé ṣọ́ọ̀bù ìyá Mohbad tó gbà yẹn, because ó gba ṣọ́ọ̀bù ẹni yẹn, ó wà ní voice note, màá lọ wá. Ó dàbí mo sọ fún yín gan pàápàá ń gbà yẹn pé ó lọ sáwọn ibì kan, wọn ò fún ní no. Ó dàbí mo send voice note yẹn síbì kan, bí ẹni yẹn ni mo sọ fún. Àbí kò yé yín? Mélòó mélòó irọ́ tí ìyá Mohbad ti cover Ṣànà. Ìyá Mohbad, ìwọ ni mo bá lọ́rọ̀ lọ́sàn-án yìí. Kékeré lóyìn ń rí yẹn. Ìyá Mohbad, sórí Àṣànà á use yín tán, á wá dà yín nù. Ìwọ wọ́n freezer tó sọ fún ẹni tó wá investigate ẹnjọ sínsìn, ìgbà tí ẹni kí lẹ fẹ́ kó sí ṣọ́ọ̀bù, ṣó rántí, ìyá Mohbad? Màá lọ wá voice note yẹn. Voice note yẹn pọ̀ gan lọ́wọ́ mi, mi ìfẹ́ play ẹ̀ tán nítorí èyí tó kù mo kó fáwọn legal team ni. Èyí tó bá wúlò fún wọn bẹ̀ kan mu. Ọmọ yẹn béèrè lọ́wọ́ ẹ̀, ó ní kí ló fẹ́ kó sí ṣọ́ọ̀bù? Ó ní freezer mẹ́ta tí Àṣànà rà fún ẹ. Ó ní bó tiẹ̀ jẹ́ pé wọn ì tí ì sanwó tán, ó deposit ni. Ìyẹn ní èlò lọ deposit? Ó ní 400,000. Mo wá ní kéèyàn kan lọ bá mi investigate àti last week. Ṣé rántí pé mò ń tẹnu mọ́ pé mo fẹ́ wá sọ àwọn nǹkan kan fún yín láti last week? Ṣé rántí ìgbà tán máa lọ ṣe investigation, kò tí ì sí freezer ń bẹ̀? Èmi ò kọ́kọ́ bí nígbà tí ìyá Mohbad sọ pé wọ́n ti sanwó freezer yẹn, mo ní ìyá Mohbad parọ́ ni. Àṣé Àṣànà lọ deposit fún ní ìtorí pé ó fẹ́ jẹ́ kó support òun, ó fẹ́ jẹ́ kó parọ́. Òun ló ṣe ní Mohbad kú. Ẹ bá mi béèrè lọ́wọ́ ìyá Mohbad ìgbà tó ń sọ fún pé Mohbad kú. The fact pé ìyá Mohbad ti kọ́kọ́ dé sí nìyẹn, Ó ti mọ kú tọmọ yẹn kú. Àdúrà ti pé, ó ti sọ pé ẹ̀gbọ́n òun ti kú o. Ẹ má gbàgbé pé bàbá sọ pé Ìbùkún ló kọ́kọ́ pe àwọn pé káwọn kà sára pé Mohbad ti kú. Ìbùkún lè sọ ọ̀rọ̀ ju pé kí bàbá kà sára lọ. Ó sọ mọ́ ọ̀rọ̀ fún bàbá. Now, ìyá Mohbad mọ ikú tó pa ọmọ yìí. Ṣé Àṣànà ló sọ fún ìyá Mohbad ni níbi tó ti sọ pé ẹ bá mi wá Naira Marley o, Naira Marley ló pa ọmọ mi? Ìyá Mohbad, ó ti ṣẹ̀, ó ti kùnà sí ògo Ọlọ́run, ó ti ṣe orí tí ò jẹ́ kó ṣẹ̀ based on nípa Àṣànà promise and fail fún ẹ. O ò dẹ̀ tí ì rí nǹkan kan, ìyá Mohbad. Sórí gbogbo nǹkan tó Àṣànà promise ẹ pátá, ọ̀rọ̀ ẹ máa dàbí ọ̀rọ̀ Mósè ni. Tí Mósè dé orí òkè, tí Jésù ní, "Mósè, Mósè, wo ilẹ̀ ìlérí yẹn lọ́ọ̀kọ́," ṣùgbọ́n Mósè ò débẹ̀. Ìyá Mohbad, bí ọ̀rọ̀ ẹ máa ṣe rí nìyẹn. Wọn ò tí ì sin Mohbad. Wo bí Àṣànà ṣe ń promise and fail ẹ. Gbogbo promises tàṣànà ṣe fún ẹ, kò sẹ́yọ kan tó múṣẹ lójú ẹ̀mí ẹ. Àṣànà ò bá ẹ sanwó freezer tó parọ́ pọ́n ti rà fún ẹ, ṣùgbọ́n Àṣànà ń ṣí ṣọ́ọ̀bù, ó lóun ń ta nǹkan. Àṣànà ń gẹlifáǹtì, òwò dẹ̀ ń jẹ̀yà. You are living from hand to mouth. Ibi tó ń gbé sìn gan, bí ṣe gbọ́, kò ṣeé rí, kò ṣeé rí. Ìbá ṣẹ́ńjì tó ní lọ́wọ́, o ti fi jẹun tán. O dẹ̀ sọ pé o fẹ́ join ní bàbá láti wá justice, ṣùgbọ́n bàbá tó fẹ́ join, o kàn fẹ́ wá bó ṣe máa enter bàbá yẹn ni, ìtorí àdúrà àti blessing. O ti sọnù voice note tí mo play now. Ó ní o mọ gbogbo nǹkan tó ṣe lórí kán má pa àdúrà fún ẹ.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.